Tàn jẹ. Ẹ mọ́ ṣọ́ra, ẹ mọ́ ṣọ́ra, ẹ mọ́ ṣọ́ra o. Ó dùn ó, ó máa yẹ ká máa ṣọ́ra nínú ìgbéyàwó wa, torí ó dùn ó láàrin bàbá ṣọ́ra. Ìgbéyàwó dùn ó bá yẹra bá yẹra o. Ó dùn ó dùn ó dùn ó dùn ó. Ẹyẹ ẹ̀gà ní kọ́lé tí ń fẹnu túká. Àwa là ó ṣẹlẹ̀ wa bá ti fẹ́. Ẹsẹ̀ ní kankan tó kọjá àdánwò. Àwa pé ẹ̀ka mọ̀ sá fún. Ìyàwó sá.
Olùdé mi ò dára.
Ṣára fàdánwò. Ìyàwó sá. Ṣára fàdánwò.
Hello, ma.
Àbísóyè ọkọ mi, ṣé dáadáa ló jí?
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Dáadáa lèmi náà jí o. Ah, mo ti rí, mo ti rí, mo ti rí, ó ṣe ọkọ mi. Ebi ò ní pàwọ̀ náà, ìwọ náà rọmọ ṣìkẹ́ ẹ̀.
Kódà mo tẹ̀tẹ̀ múra ọ́fíìsì, mo ti late already gan.
Máì kọ́ tí o, mo lọ́rọ̀ tí mo fẹ́ bẹ sọ o.
Ah. Ok. Mummy, ẹ mọ̀ kan, ẹ jẹ́ kí n pè yín tí má dọ́fíìsì. Irọ́ náà, mo ti ń kánjú, mo dẹ̀ máa drive sí mi lè ráyè bá yín sọ̀rọ̀ much.
Òun kọjú lọ bí iṣẹ́. Ó dáa, kò burú, tó bá débi iṣẹ́ kó tó bísì kó pè mí. Mo lọ́rọ̀ gidi tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ ni. Ah, tí bá ti fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, wàá dẹ̀ máa sọ pé kinní kan wàá lò bísì ò bísì ò bísì. Tó bá ti ń débi iṣẹ́ kó tó dípò máa bísì kó pè mí. Ẹ̀hẹ́n. Ó dáa, mo ti gbọ́, kò burú. Ó dàbọ̀, ẹ máa yáṣẹ́. Ọlọ́run máa ṣe wá lóníṣẹ́. Ó dàbọ̀. Ah, ẹ bá fẹ́ bá sòótọ́ ọ̀rọ̀ báyìí, á máa sọ fún yín pé òun bísí, òun bísí, òun bísí ni. Ká máa ká ẹ mọ́ ni, kò sí wàhálà.
Owó yìí, kí ló ń ṣe látàárọ̀? Look at the time now. Ah, ah, round up kìíní kò jẹ́ ká máa lọ, ó dẹ̀ wá gbọ́wọ́ ẹ̀. Ọlọ́run ló ní kí n dúró tiẹ̀ gan, tí n bá dúró tiẹ̀, ó lè lo 10 hours kó tó kó mi báyìí. What is it?
Ṣé èmi fúnra mi, ó ti rẹ̀ mí. But nǹkan téèyàn bá ní láti ṣe, èèyàn gbọ́dọ̀ ṣe ni. Tó bá yẹ kéèyàn ṣe lénìí, téèyàn ò bá ṣe bá pòsè dọ́là, tó bá di ọ̀la yẹn, ọ̀la yẹn lè ti lọ late jù. Now, so one thing tí mo ti rí pẹ̀lú àwọn people yẹn pé the more tí à ń fún wọn láyè, the more tí wọ́n ń gbọ́mọ wa lọ́wọ́ sí. And so the earlier the better pé tó bá lè ti pariwo gbogbo kí ni ta seal everything up, ta send memo sí everybody, wọ́n mọ̀ pé I'm in business.
Pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ yìí ń sìn, tán bá rí ẹ̀ ń sìn, wọ́n á rò bí ibi báyìí nìkan níṣẹ́ yẹn náà parí mọ́. Tó bá tún délé, wàá tún lọ continue. Round up eléyìí kò jẹ́ ká lọ ọ̀bọ yìí.
Jọ́nà sórí tí a bá ṣiṣẹ́ ní time táwa yìí, jọ ìgbà wo la tó fẹ́ ṣiṣẹ́? Hmm? And let me tell you, kò sí nǹkan tó dùn tó kéèyàn ṣiṣẹ́ ní company for like 10, 15 years, kó dẹ̀ resign. Kó lè lọ face iṣẹ́ tiẹ̀. Bó bá ṣe wá iṣẹ́ oníṣẹ́ sìn, bẹ́ẹ̀ gangan ló máa ṣe tiẹ̀ náà tó bá dọ̀gá ara ẹ̀. So jẹ́ kó mọ́ ara láti sìn lọ.
Ṣé gbogbo nǹkan tó sọ, mo gbọ́, mo gbọ́, ṣùgbọ́n mi ò gbà. Mo fẹ́ kó o rántí nǹkan kan, ọ̀rẹ́, ẹ̀mí iṣẹ́ ó gùn ju ẹ̀mí èèyàn lọ. Mo fún ẹ ní 15 minutes, tí màá ti rí láàrin 15 minutes, èmi lọ ń pè mí.
Wọ́n bá mi ló kún fáìlì kan tó fẹ́ treat má bìrì jọ ṣùgbọ́n.
Àwọn dà?
Ah, sọ́gà ẹ, wọ́n ṣẹ̀ dé láti ọjà ni, wọ́n wà ní kíṣìnì, wọ́n ń dáná lọ́wọ́ nù.
Ó dẹ̀ tún gbẹnu ẹ pé ọ̀gá tiẹ̀ tó sanwó oṣù fún ẹ, ọkùnrin láì ṣe obìnrin, ó wà nínú kíṣìn, ó dáná. Nǹkan tí mo fi yé tiẹ̀ láyé mi nìyẹn. Mo fẹ́ sọ fún ẹ léni kó lè mọ̀ wípé mi ò láìkẹ́ ẹ rárá. Tí ò bá sí yẹn, ìwọ àti ẹ, ìwọ lẹ́ni kejì ẹ, Torí kò sẹ́lòmí, èmi tí mò ń wá bíbà yẹn kankan ni mò ń wá bíbà yìí. Ìwọ lẹ́ni kejì ẹ̀ tẹ́jọ́ wà ní. Ṣé kò yẹ kí wọ́n tiẹ̀ pé jọ̀kọ̀ kó tiẹ̀ bá sùn tọ̀rọ̀ wípé ó yẹ kó ti níyàwó? Òun ló tún wà ní kíṣìn tó tún dáná, ó tún lọ ọjà fúnra rẹ̀, ó tún lọ rajà, ó tún lọ sọ́jà, ó lọ ra ohun tó máa sè ẹ́.
Ìsẹ̀rí ẹ mọ́mì, Ọlọ́run ló ní kẹ́ ẹ wá o. Èmi gan tí mo pé anytime tẹ́ bá wá gbà pé bóyá kí n gbọ́rọ̀ yẹn sí yín létí. Kò sí bẹ́ẹ̀ mi náà sì mọ̀ pé ọ̀gá ṣàkíyèsí, ọ̀gá ò dáhùn ni. Mo sọ fún wọn tó bá jẹ́ pé ojú ní bá ń tì yín o láti bá obìnrin sọ̀rọ̀, bóyá ọ̀gá sì ń wò pé àwọn ọmọ náà dá, torí tí ọ̀gá bá ṣe bẹ̀ báyìí òun á máa rùn jáde gbígbà táwọn kàlàbà bá ní oúnjẹ fún yàn ni. Oríṣiríṣi ọmọ ló wà lọ́wọ́ mi pé èmi agent obìnrin gangan ló yẹ kí n máa ṣe kí tó máa ṣiṣẹ́ lọ́dọ̀ ọ̀gá. Ẹ àwọn ọmọ elépo ni o, ọmọ aláta, àwọn ọmọ tán kiri ẹja, ó tiẹ̀ ní wúmà kan tí máa lọ́mú jẹ̀dí lọ́dọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ sáhùn ọ̀dẹ̀ ìyẹn ló wá tọ́ sọ́mọ tèmi. Ṣé o mọ̀ pé graduate ni? Bó dẹ̀ ṣe wà yẹn, iṣẹ́ tó da ló ní lọ́wọ́. Èèyàn tó lè gbà ẹ́ láti máa sanwó oṣù fún ẹ, ó yẹ kó mọ̀ pé èèyàn ńlá ni. Ó wá sọ wípé ọmọ aláta ọmọ Ọlọ́run ò ní jẹ́ kí ìyẹn dé ràn tèmi.
Irú obìnrin tó ta jẹ̀dí yẹn náà, òun náà lọ sukùl, Wọ́n rọ sí géètì
Orí ẹ̀ ò pè ní. Ọwọ́ ponú ni. Ṣé mo ọkọ mi? Mo ti dé.
Wọ́n ti dé.
Ó tún mú síbí dání wọ.
Ẹ mo wà kitchen, mo ń sáré ń dáná ni.
Ó parí.
Sọ̀rọ̀ báwọn mi lòdì látàkọ̀.
Irọ́, èmi kọ́, wọ́n kàn kí mò ń kí wọn náà ni.
Wọ́n fa mọ́tò yẹn, mò ń jáde o.
All right, sir.
Màmá mi.
Kí ló dé tó jẹ́wọ́ ló tún gbé síbí kiri báyìí? Ìjọ́ wo ló fẹ́ ṣe gbogbo eléyìí dà?
Mo ń dáná lọ́wọ́ ni.
Irú iná wo ló ń dá? Ṣó yẹ kó máa dáná tí ìbá ṣe pòòrò dáadáa? Ẹ́.
Màmí, ẹ wò bí ẹ̀yin náà lẹ́kọ̀ọ́ kékeré pé ẹ kò sí tọkùnrin ṣe tóbìnrin lè ṣe, ká mọ náà dá, ká mọ oúnjẹ sè, ká mọ lẹ̀ gbá, ká mọ lẹ̀ fọ̀.
Ẹ kì í ṣe bí irú yẹn ni mò ń sọ fún ẹ. Ó ti ṣe gbogbo wọn yẹn nígbà tó wà ní boys. Ó dẹ̀ ti ṣe gbogbo wọn yẹn náà nígbà tó wà ní school. Akílódé ó ti tó ẹni tó níyàwó nílé? Ẹgbẹ́ ẹni tí ò tó ẹgbọ́n ti bímọ méjì. Ó gbéyàwó àróbìnrin kankan àrí kankan. Á dẹ̀ ń sọ à ń sọ à ń sọ à ń sọ.
Wo, ẹ wo oúnjẹ iná dídá yẹn, ọbì tèmi ni. Àgbẹ̀ máa ń jẹjẹ ni, bẹ̀mí ò láìpẹ́ máa ń jẹjẹ. Táìmù ìyàwó bá tó, ó máa ah ọdún mo ṣe fi jọba.
Kí ni? Ó gbọ́ kàdó jóná, ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ràn? Ṣé ń gbọ́ baálé ilé? Lẹ́ni tó yẹ kó ti lọ́mọ méjì, ẹ́ kíyàwó ti máa dáná fún.
Hold on.
Hi, baby.
Oh, sọ tẹ́lẹ̀ kan bọ̀.
Well, mo kàn decide láti wá surprise ẹ. Aren't you happy to see me?
It's cool, but ká ní bó ṣe dé sìn tí mi ò bá sílé tó bá mi lẹ́kọ̀ọ́.
Of course, mo ti mọ̀ pé ní ọ̀fẹ́ náà. Mo dẹ̀ ti rí mọ́tò ẹ̀ níta. So, mo mọ̀ pé ó máa wà nílé.
But all the same, no. It's okay. I'll sit down.
So, how are you? Not even a hug.
I'm okay. Oh. I'm alright. I'm alright. Oh, Mommy.
Ẹ ọkọ mi.
Ẹ kọ́.
Ẹ ǹlẹ́ o. Kásán. Ṣé dáadáa ni o? Báwo ni nǹkan? Dídé ní.
Jídé, Jídé.
Ta làwọn?
Fọlá lorúkọ mi ni, èmi ni girlfriend.
Ẹ Fọláwẹ̀ lorúkọ rẹ̀. Ọ̀rẹ́ mi ni. Very good friends.
Ọ̀rẹ́ náà làwa fi ń bẹ̀rẹ̀. Bó ṣe dáná ni. Oh, my dear. Má bọ̀ ń tiẹ̀ jáde, my dear. Jókòó báyìí.
Thank you.
No, wow, come on.
Jókòó.
Yes.
Mo ní ọ̀rọ̀ tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ ni. Ah, mo yìí ní tí fẹ́ bá sọ. Kí lorúkọ ẹ ní kíkún ọjà rẹ?
Ọmọ Fọláwẹ̀ Bánkọ́lé ni mà.
Ọmọ Fọláwẹ̀ Bánkọ́lé.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ Ìjẹ̀ṣà ni mà.
Ìjẹ̀ṣà ní èrè.
Màámi.
Ah, ẹ́?
Ẹ wò, Ìjẹ̀ṣà lòun, àwa Ìjẹ̀bú. Wọ́n dẹ̀ máa sọ pé Ìjẹ̀bú ò dáa, Ìjẹ̀ṣà sunwọ̀n. So we can only be friends.
Akọ̀gbọ́ orúkọ yẹn lérí ni. Irọ́ náà kọ́ akọ̀ fi ń ké wa ni. Àwa ládájú. Ìjẹ̀ṣà dá, Ìjẹ̀bú sunwọ̀n. Ah, kí ló ń sọ yìí? Àwọn ìlú tèmi máa ń láìkì nìyẹn. Òun ní tó wálé.
Ẹ jẹ́
Ẹgbẹ́ jẹ́ jàre báwo ni ṣe gbogbo everything ṣáà? Kò sí wàhálà, fọkànbalẹ̀. Ilé ẹ̀ ló wà yìí. Tó ti gbọ́? Èmi ní wá bẹ̀rẹ̀ pé kí ló fẹ́ jẹ ni.
Ẹ wo màmí, ẹ jẹ́ rí yín, ó ní boyfriend.
Ó ní kí ni?
Ó ní boyfriend, ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ ẹ̀ ni.
Ẹ jẹ́ rí yín.
Ẹ ṣe bá rẹ̀ ẹ ni.
Ní nǹkan tẹ wá rí mi fún wọn tẹ fi wálé ní ẹ jẹ́ kí n.
Ẹ mò ń bọ̀.
Mò ń bọ̀. Mo ní wá béèrè kí ló fẹ́ jẹ náà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí n tó.
Mo tún wà ókè, ẹ jẹ́ ká sọ̀rọ̀.
A máa sọ yẹ.
Ẹ máa bọ̀. Má lọ sọ̀rọ̀ yóò.
Wo ilé ilé ẹ̀ kò sí wàhálà. Bóun bá lọ́rẹ̀ẹ́ ní ìbúra tòun, ó yé mi. Mo ti rí pé ọmọ tó dáa ni ẹ́. Ilé ló wà. Mo ń bọ̀. Jókòó ẹ̀, kò sí wàhálà. Jókòó jókòó.
Ṣé mummy ò welcome ẹ dáadáa ni àbí kí ni nǹkan tó observe tó fi sọ bẹ́ẹ̀?
Mummy ẹ̀ welcome mi dáadáa o. In fact, ìyá yẹn nice. Gbogbo bí mo ṣe débẹ̀ báyìí, wọ́n kàn ń pọ́n mi lé, wọ́n kàn ń yẹ́ mi sí ni. Inú wọn dùn láti rí mi. Àmọ́ nǹkan kan tó ń bá fún mi ni pé why tí Bísóyè ò ṣe sọ fún mi nípa mummy ẹ̀ tẹ́lẹ̀ látijọ́ tèmi àti ẹ̀sìn bára wa bọ̀. Ṣé ó ń try láti hide nǹkan kan fún mi nípa mummy ẹ̀?
Oh no, no, babes, see, don't judge like that. Tí ò bá nídìí, iṣẹ́ ń dédé ṣẹ́. I think you should just sit him down, let him explain to you. Àwọn ni wọ́n máa lè sọ reason tí mo fi ṣe bẹ́ẹ̀, àbí?
Babe, ó yẹ kó ti understand ọkùnrin perfectly by now. You can't please them. Kò sí nǹkan tó fẹ́ ṣe fún wọn tó fẹ́ tẹ́ wọn lọ́rùn. Tó bá fẹ́ràn wọn jù, wọ́n á náà ń ṣòkà wọn. Tó bá fífẹ́ hàn wọn náà, wọ́n á ní ò nífẹ̀ẹ́ wọn. Why can't you just live your life the best way you can?
Má dá lóhùn, don't listen to her. Everybody ló mọ̀ pé Uncle Bisoye máa ń busy now. See, pé wọ́n stalk àbí wọ́n stalk o, don't mind her. Just see him, sit him down, because àwọn ló wà in the best position láti lè sọ reason tí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀. Hmm?
Okay, I think that's what I'm gonna do.
Okay, enough of this look. Are we still going out? If you have to think about it, my boyfriend and I were just chatting and I'm going out. See you guys later.
Bẹ́ẹ̀ tí ẹ rí. Ọlọ́run má jẹ́ kí ìwà àti Fẹ́mi, Ọlọ́run má jẹ́ kẹ́ para yín.
Ṣáà babes, honestly, kí ni ìyẹn ṣe ń bá fún mi? Ṣé kò ń ṣe pé Bísóyè hide nǹkan kan fún mi ṣá? Or what do you think?
Well, mi ò ro anything. Listen, my advice for you is see him, sit wọn down, béèrè lọ́wọ́ wọn, and I'm sure he will tell you why tó fi sọ fún ẹ. Má dá lóhùn.
Kí ló dé tó yìí sùn mọ́ mi? Mo ti lọ wọ ẹnu yàrá, mo rí pé ò sínú yàrá.
Mo try láti ṣe nǹkan kan nínú.
Ó ní ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Torí ẹ̀rù ń bà mí, ọkàn mi ò balẹ̀.
Kí ló ṣe?
Tí nǹkan kan bá ń ṣe ẹ́, jẹ́ kí n mọ̀, èmi ni mo bí ẹ. O ò lè fi ọ̀rọ̀ pamọ́ fún mi. Èmi ló ń láti túnà àṣírí. Nǹkan báyìí ló ń ṣe mí o, mọ́mì, nǹkan báyìí ló ń ṣe mí o, báyìí ló ṣe ń ṣe mí o. Jẹ́ kí n mọ̀ kí ló ṣẹlẹ̀. Ṣé o ò ní fẹ́ yàwó kó bímọ ni? Kí ni ìṣòro ẹ̀? Kí ni wàhálà bá ẹ? Ẹ́ pẹ̀lú ọjọ́ orí ẹ̀, ó yẹ kó ti bímọ bíi mẹ́ta, kó ti ṣíwọ́ ọmọ báyìí. Ẹ́ a pariwo pariwo àròbìnrin, ọmọbìnrin tó ń ṣe dáadáa yìí wàá tó máa kọ́ra mọ́, o tó ń fẹ́ rí gbogbo ohun tó bá ṣe náà kò ń tẹ́ ẹ lọ́rùn. Àbí ní ojú tèmi ló ti ń ṣe bẹ́ẹ̀, kì í ṣe pé ó ń ṣe bẹ́ẹ̀ lẹ́yìn mi. Ẹ́ yóò ló fẹ́ ṣe gbogbo wọ̀nyẹn dà?
Mami, mami, ilé máa ń pálòwé pé ẹ tó bá tó àtìkù àti iṣu ẹ fùrọ̀ àlà o, kìnìún kan ṣe kìnìún kan.
Ẹ́
Mi ìwà lè torí pé mo fẹ́ marry kí n fẹ́fẹ́ kó fẹ́ o. Mi lè sáré tírélà kí n lọ kọlu kẹ̀kẹ́ o. Mami, mi ò tí ì robìnrin tó wù mí tó understand mi gangan gangan. So má jẹ́ kí n rush, má jẹ́ kí n rush now.
Eléyìí tó gbé yẹn ṣe gbègbè tèmi rí yìí o.
Ọ̀rẹ́ mi lásán lòun á ṣe ń tọ́jú ara wa ni àti ìmọ̀ ara wa tán.
Má tàn mí, mi ń ṣàròbó. Ayé ló bá mi, èmi ni mo jù ẹ́ sínú ayé. Bẹ́ẹ̀ ni, lẹ́yìn Ọlọ́run èmi ló kàn. Ah ah, kí ló ń sọ yìí? Ọmọdé ẹ rí tèmi rí ọmọ yẹn, mo rí pé ọmọ tán bí léere tó gbẹ̀kọ́ lé tó mọ ohun tó ń ṣe ni. Ìwọ náà wo bọ́mọ yẹn ṣe ń ṣe, kò ì tí ì wùwà kankan ní ìyí tí mò ń wá bí ìyí tí mo bá pàdé yìí, kò ì tí ì wùwà tí ò darí. Kò ṣáà ṣe ẹ̀kọ́ ni mo bá pàdé ń bí. Ọmọ yẹn àtúnṣe oúnjẹ fún ẹ náà bákan ló ṣe tún máa ṣe. Wo, èmi ò fẹ́ o, èmi ò fẹ́ o. Ṣó dìgbà tí n bá kúkú tó bímọ fún mi ni?
Mo ti gbọ́ yín.
Ẹ́
Mami, mo ti gbọ́, mo ti gbọ́.
tó bá yẹ pé nǹkan kan bá wà ńbẹ̀, jẹ́ kí n tètè mọ̀ kí mi eré ti máa sá o.
Kéré kí lẹ̀ ń sá kiri kí ni?
Tí nǹkan bá wà ńbẹ̀, mi sọ òótọ́.
Kí ló wà mẹ́? Ẹ lọ sùn.
Ó dà, mo ti gbọ́.
Ṣáà gbọ́ tèmi ni, jọ Bísóyè, jọ. Ìwọ náà wọlé lọ.
Ọmọ tẹ́ mọ̀ wá tẹ́ mọ̀ ọ̀kan pa ẹ̀kan ìlérí yàn gbé lọ́sàn-án ẹ̀dẹ̀ sọ ọmọ ilé ìwà ilé ìṣèkìní kan. Nígbà náà yẹn fẹ́yàwó. Ènìyàn lọ́wọ́ àwọn dix ẹ̀rọ sí ìkíní àbáwọn
Nǹkan tó wà lẹ́yìn kò jẹ́ àjòjì fún ẹ. Nǹkan tí wọ́n náà mọ̀ ni pé interior decoration ó máa ń fún yàn wàhálà.
Báwo ló ṣe fẹ́ lé iṣẹ́ tó fi àwọ̀ ọjọ́ ayé ẹ̀ tó fi kọ́? Nǹkan tó ń ṣe tèmi mọ̀ ẹ̀ mọ́ nìyẹn. Mo dẹ̀ believe pé iṣẹ́ tí ọba ti ń ṣe for 2-3 years náà, ó yẹ kíyàn ti good nínú ẹ̀. Mi ò believe pé ẹ kó máa sọ̀rọ̀ pé iṣẹ́ le àbí iṣẹ́ ò le.
Ọlá, ìdí tí mo fi sọ fún ẹ ní 70-30 yẹn wà òkè. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe lẹ́yìn ẹ̀ tó máa jẹ́ bí a ó bí a ó ṣe kíní kan ni kò sí nǹkan tí mo fẹ́ ṣe lẹ́yìn ẹ̀. Èmi àti ẹ̀ lájọ máa débẹ̀, àjọ máa material, àjọ máa everything ni. Ó máa rí gbogbo ẹ̀ náà nígbà tó ṣe bí a máa ṣe lẹ́yìn àbí pé bí a ó kówó síbì kan ni.
Fẹ́mi.
Ọlá, listen, 70-30 for now. Ó ti yẹ jẹ́ àfilẹ̀ ní 70-30 báyìí náà. Àti àṣẹ̀ṣẹ̀ ń ṣe mi àti àṣẹ̀ṣẹ̀ ń dì ní.
Bọ̀bọ̀, ó tó o, ó kàn ń sọ gbogbo ẹ̀ náà, ń sọ gbogbo ẹ̀ ọlápò fi sọ́dọ̀, ń sọ gbogbo ẹ̀ nǹkan kí ló ń sọ náà? Ẹ tó bá yẹ pé èmi ni mo wà ní position tí wọ́n wà, ṣé mo lè bá ẹ lọ ẹ̀? Kò possible.
Ọlá, mi fẹ́ anything lọ ẹ̀.
Ẹ̀.
Nǹkan tó mọ̀
Ok, ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Kò sí problem, kò sí problem. Èmi máa gba 70-30 yẹn ní ọwọ́ ẹ̀, ó ti yẹ. Àmọ́ mo fẹ́ kó mọ̀ dájú pé ìwọ náà máa kó sí mi lọ́wọ́ ṣá. Ó ti yẹ, wàá kó sí mi lọ́wọ́, mo mọ ibi tí màá ti mú ẹ.
Wow.
Ah, mommy.
Hey, gbogbo ẹ̀ ló ta sánsán tí gbogbo ẹ̀ ń já fíkan tó já fíkan tó. Wo, o ti wí ní àti ọkọ ẹ̀. Favourite ẹ̀ ló ṣe yìí. Ẹ̀fọ́ rírò.
Ọlọ́run aṣáájú kó lè jẹ́ o.
Ó máa jẹ́ ẹ̀.
Torí mọ́mì tí bá ti dáná wá fún báyẹn ń gbà mí kò ní jẹ́.
Mo wà ń bí o. Asọ́sọ́ tẹ̀tẹ̀ járe mú ó ga jù. Àbí kọ́ ni mò ń sè, olórí ẹ ló sè. Ah, mo tó fẹ́ràn ló sè ẹ̀fọ́ rírò. Ah, ó wá ro sẹ̀mó fún ẹ.
Jẹ́ kí n freshen up.
Ẹ ó dà, ó dà. Pẹ̀lẹ́ fúnṣẹ́ pàtàrọ̀. Balẹ̀, ìwọ ni mo mọ̀ yàwó. Ìwọ ni ìyàwó. Tí bá gbómi kaná kó bá ro sẹ̀mó máa ń láìkí sẹ̀mó ṣe ti gbọ́.
Tí mo ní kó jẹ́ ká jáde. Ẹ bọ̀, Dẹ́wà, ṣé o ò jáde mọ́ nàbí kí ètò ṣiṣẹ́ sùn síbí báyìí?
I'm set now. I was actually waiting for you.
You are set, ló lie down báyìí.
Àmì ò ṣe ní lọ, nǹkan tó ṣe pé mi mo fẹ́ náwó. Ẹbí wo ló fẹ́ náwó, ọ̀rẹ́ mi? I'm ready.
Ẹ wo, ọ̀gbẹ́ni, má gbé yẹn wá. Tá bá ti débẹ̀, nǹkan tí olúkálukú bá jẹ báyìí, olúkálukú máa sanwó ẹ̀ ni o. No bring that one at all.
You olówó, forget, I'm not expensive. It's just a plate of pepper soup and a bottle of Jameson. That's all.
Might not be expensive, but babes, I have bills to pay.
Ah, kí ni? Èmi gan ní bùkátà. Ṣé àjà lọ?
Hi, girl!
What? Why are you so excited?
Talk. Just guess. I'm not good at guesses. Just talk. Kí ló ṣẹlẹ̀?
O win jackpot.
Ah, hey! Spill it now. Kí ló ṣẹlẹ̀?
He has finally proposed.
Congratulations! Congratulations! I tap into this. I tap into this person. Oh,
Kí ni? Tá kí ni? Ọ̀tọ̀ jẹ́ tó ní boyfriend. Èmi mo tap, èmi mo ní serious date. So can we go out now?
Now let's go. Congratulations once again. Let's go. Yeah. Now we can go out. Me, I'm not worried. I'll pay for everything. Don't worry. Let's go.
Owó ni o. I'm happy.
Oh, yeah. How are you? How was good today?
It's fine.
Oh, that's good. That's great. Ah, traffic here mad. As in, mo ṣe ń bọ̀, mo ṣe àpò bá mo fẹ́ ṣe ra mi sí. Kí n tẹ̀ délé, kí n délé, kí n délé because ó láwọn nǹkan kan tó yẹ kí n ti ṣe, kí n ti send sí wọn lọ́dọ̀ ọ́fíìsì. Can you imagine mo ṣe lánàá yẹn? Bí mo ṣe máa dọ́fíìsì báyìí, wọ́n kàn tún gbé mẹ́mọ̀ kan dín ní pé ẹ a máa tún láti tún rewrite kí ní ẹni o, ká tún ṣe kí ní mo ṣáà tún bẹ̀rẹ̀ padà all over again. Nǹkan tí mo gbogbo ẹni ṣe nìyẹn.
To make the matter worse, wọ́n wá ní pé sìn o, wọ́n máa láti lọ defend the project yẹn ní Abuja ní Monday, and today is Friday. Ẹni tó ń lọ Abuja yẹn, ó máa tún gba hard copy dání lọ sí Abuja, so máa tún láti sign ẹ̀. So which means first thing tomorrow morning, mo máa kọ́kọ́ lọ drop yẹn fún wọn kó tó lọ sí Abuja. I don't know. Ọkọ lọ ń fi hàn lọ́kàn balẹ̀ pẹ̀lú iṣẹ́ tá à ń ṣe yìí ni. It's alright, it's okay.
Ọmọ kan kò sí wàhálà. Ẹ jẹ́ kí n sáré bẹ́ẹ̀ serve oúnjẹ so that wàá lè jẹ́ kó tó bẹ̀rẹ̀ gbogbo yẹn.
Má ti sábẹ̀ torí mi tètè lè jẹ́ ńsìn náà, mo máa tutù last náà ni. Mo sọ ń sìn pé mo láti kókó parí gbogbo àwọn files kan àní kankan, then mo láti prepare gbogbo àwọn documents yẹn láti make sure pé wọ́n rí. And the funny thing is this, mo máa láti make sure pé every branch wa ni mo copy. You know, it's gonna take a long time.
Ah, oh, they take life easy. Kí ló dé? Ah, gbogbo nǹkan ló lásìkò tiẹ̀. Àsìkò iṣẹ́ ọ̀tọ̀, àsìkò family ọ̀tọ̀.
Ọ̀tọ̀ ni.
Ah, ìṣẹ́jú mélòó ló fẹ́ fi jẹun? Ṣé o mọ̀ wípé bó ṣe ṣe lánàá nìyẹn? Tó waste gbogbo effort mi. Tí mo ṣe wàhálà tí mo dáná lẹ̀ fún ẹ lánàá. Bó ṣe sọ lánàá náà nìyẹn. Ẹ o fẹ́ sáré sẹ́yìn ní mélòó sáwọn kan, o fẹ́ ṣe kíní kan kíní kan, ó dẹ̀ lọ ibẹ̀ ló dẹ̀ wà títí títí tí tó dẹ̀ fi gbàgbé sùn síbẹ̀ tó jẹ́ pé àárọ̀ yìí mo ṣẹ̀ wá da oúnjẹ yẹn nù. Mo tún ti ṣe wàhálà, mo tún ti dáná lẹ̀ báyìí sí. Kó kọ̀ọ̀rọ̀ jẹun láàrin 5 minutes wá ti jẹun tó. Kí ló le tó yìí náà?
Ó ṣe pé bí o pa mí, get me right, but tí n bá bẹ̀rẹ̀ sí mi l'appetite, because tí n bá parí nǹkan yẹn kí n submit ẹ̀, ó bí sẹ́ home office mo wà, ó dẹ̀ mọ how sensitive tí post mo hold lọ́fíìsì yẹn bó ṣe wà important ọ́fíìsì yẹn tó. Tí n bá lọ goof lásán báyìí, kí nǹkan bá lọ ṣẹlẹ̀ látọ̀dọ̀ mi, gbogbo company lè wreck. Do you understand? So jẹ́ kí n fọkàn balẹ̀, kí n concentrate láti ṣe kan yẹn. Tí má ṣe tán, màá jẹ oúnjẹ èèyàn ṣe bí do you understand? So ọkọ̀ ṣáà kan máa fọdá ràn mí lọ pé kọ́ ló máa fún mi kọ́ ni. Sorry, ọ̀gá ló pè mí. Hello, sir. Ah, bẹ́ẹ̀ni sir. Ah, sir, mo máa forward mail yẹn sí sìn. No, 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 I have the flash. In fact, mo tẹ̀ ti wà ní already. Ẹ má worry, lágbára lọ́wọ́ Ọlọ́run, by Monday morning àwa la máa ṣe. Yes. No, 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 máa bá yín ní airport láàárọ̀ ọ̀la ní bí i 7 a.m. àti mo wá, so you can have the hard copy as well. Okay, sir. Ẹ ṣe gan ni. All right, sir. Jọ ṣùgbọ́n ọ̀gá ló tún pè mí yẹn sir.
Ah, oye.
Eh?
Àti ní problem.
Ó ti ń jọ bẹ́ẹ̀.
Honestly, àti ní problem. O kàn máa lè tí observe ni, but problem gidi ó ti ń wà.
Ó ti ń nag.
Èmi ń nag.
Ẹ nà ó.
Bóyá kí ló lè tó yìí? O ò tiẹ̀ consider èmi àti ọmọ mi rárá. Gbogbo nǹkan ló lásìkò tiẹ̀ náà. You don't even have time for us. Can you imagine?
Baby, ní sọ̀rọ̀. Tí mi ò bá ṣiṣẹ́, báwo la fẹ́ rówó jẹun? Tí mi bá ṣiṣẹ́, owó náà tó ló dára ẹ̀ gan sìn, báwo la fẹ́ rówó ra oúnjẹ sílé?
I don't care. I do not care.
Tí mi bá ṣiṣẹ́, báwo la fẹ́ sanwó school ọmọ?
Don't tell me that. Don't tell me that. Ah, ẹ jọ̀ọ́, tá a bá ṣiṣẹ́, tá a bá ṣe kíní kan, tá a bá ṣe kíní kan kíní kan, ẹ jọ̀ọ́, ṣé kò ní bó ṣe tọ́jú àwa ìdàgbà ni? Kí ló lè tọ́ yìí? Ah, ọjọ́ wo ló kàn tí ẹ rò pé òkè o, o fẹ́ gbé family ẹ̀ jáde? Ọjọ́ wo ló rò pé òkè o, o kàn fẹ́ jókòó sílé, o fẹ́ wà pẹ̀lú àwọn ẹbí ẹ̀? Ọjọ́ wo ló kàn wò pé òkè o, ọmọ kékeré yìí o, o fẹ́ gbé jáde, o fẹ́ gbé lọ sí cinema or something? Ìwọ àti ẹjọ́ fẹ́ jáde, tó fẹ́ ṣeré jáde, ká tiẹ̀ sọ pé o ní táì fẹ́ mi tí mo jẹ́yà. Ọmọ kékeré yìí kan, ìgbà wo ló fẹ́ bẹ̀rẹ̀ sí show love sí? Ìgbà wo ló fẹ́ bẹ̀rẹ̀ sí care for crying out loud? Ẹ́ o máa ṣiṣẹ́ lọ́fíìsì látàárọ̀ dalẹ́, o ò ní ráyè pè wá. You don't even bother to call at all. Wà á tún délé lálẹ́, o ò tún nílé attend sí wa, wà á máa ṣiṣẹ́ iṣẹ́ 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 tó o bá sẹ́ni fáìlì rẹ̀, wà á sẹ́ni kíníkan kíníkan.
Fighting.
Ah.
Just playing. We are acting, okay? Hmm? I love you, okay? Mo fọlọ́ bẹ́ẹ̀, mo tó ṣe lójú ọmọ yìí correct. Mo bẹ̀ ẹ́ ni, ọmọdé wọn ní sharp brain. Má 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 jọ jọ, please, I don't want to walk away.
Kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà. My love, let's go.
We are only playing, okay?
Kí ni ìyẹn? Jẹ́ kí n sùn. Ó ti rẹ̀ mí ṣàbọ̀ pé mo ní busy day lọ́fíìsì lónìí. Ah, don't disturb me now. Màá tún jí láwọn láǹsẹ̀, màá tún gbọ̀ngàn bí iṣẹ́ tí ò ṣáà ní kí ni. Iṣẹ́ tí ẹ̀ kọ̀ọ̀kan ló bá lọ náà ló lọ tó wà lọ́wọ́ disturb me jọ.
Oye.
Ó dẹ̀ paná.
Oye. Oye. Ṣé mo ṣe máa bẹ̀ kó tó di pé ó fún mi lẹ́tọ̀ọ́ mi nínú ilé ni? Kò yẹ káwọn kìíní máa dira wọn lọ́wọ́ náà. Ó ti parí iṣẹ́ lọ́sàn-án, ó dẹ̀ yẹ kó ṣojúṣe ẹ̀ lóru. Why you doing this?
Ṣé kí n sùn? Ṣé kí n má ṣiṣẹ́ mọ́? Kí n kàn jókòó tí ẹ̀ kí n dẹ̀ mọ̀ pé àwọn ọmọ nǹkan tá a fẹ́ máa ṣe lójoojúmọ́ nìyẹn láàárọ̀ lọ́sàn-án lálẹ́.
Oye, nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn.
Kí ló wá ń sọ?
Mo sọ pé kò yẹ kó máa dira wọn lọ́wọ́ náà.
Dira wọn lọ́wọ́ bíi ti báwo? Mo ní sùúrù sórí gbogbo tó ń sọ pátá ló yẹ mi.
Ọlọ́run.
Jẹ́ kó di Friday, ọ̀la ní Friday ẹ́. Bá dọ̀lẹ́ ọ̀la, a máa ṣe fún ta máa ṣe a máa ṣe wọn Saturday. But for now, jẹ́ kí n sùn tí rẹ̀ mí. Gbogbo ọ́fíìsì mi ìjókòó. Ẹ́ nǹkan lọ mò ń bọ̀ mò ń kọ̀ọ̀kan gbọ́ wọn báyìí ló ń ro mí. Mo ṣe ń táìpù bẹ́ẹ̀ ni mò ń kọ̀ọ̀kan gbogbo yìí báyìí ló ń ro mí, ẹ̀yìn bí àtọ̀wọ̀ ló ń ro mí. Tó jẹ́ kí nǹkan sùn ní jọ̀wọ́. Àbí ṣé ó máa dá kí n máa délé kí n má lè wọlé kí ló bá mi gbé wá tó máa disturb mi? Àbí kí n close kí n máa gbá kí n máa gbó tẹ́lẹ̀ lọ. Jọ now, jẹ́ kí nǹkan sùn. Jọ̀ọ́. Iṣẹ́ tí ò ní wàhálà náà ṣe bí ìgbà tó wà ló ń lọ, wọ́n ló gara ẹ̀. Jẹ́ kí èmi kàn sùn.
Bọ̀bọ̀ ẹ máa fẹ́ tá mi dùn mí òye.
Jọ̀ọ́, understand
Afẹ́ra wa ní ṣùlọ́kà ni. Jọ̀wọ́ má fẹ́ tọ́ mi dùn mí o. Ohun tí mo béèrè fún, ó yẹ kó fún mi. Níbi gbogbo, lọ́jọ́kọ́jọ́, lóòrèkóòrè o. Ó yẹ kó máa fún mi ní máa fẹ́ tọ́
Gbogbo wàhálà yìí ti fẹ́ máa sú mi o. Honestly, I'm just getting tired. Wàhálà táwọn obìnrin máa ń go through ní life yìí ti pọ̀ jù náà. Ojoojúmọ́ àwọn ọmọ sáré káàkiri pé à ń wá dé orí, à ń wá dé orí. Tá bá tún wá wá dé orí náà tán tárí, èmi tún máa jẹ́ ṣòro fún wa ni. Ẹ̀gún ni èmi máa jẹ́ fún wa lórí. Ṣé rádìí orí tèmi kò ń ṣàdí orí? Ẹ̀gún ni, ó dẹ̀ ń gún mi lórí seriously.
Kí ló tó ṣe sọ bẹ́ẹ̀? Kí nìkan tó rí?
Ọkọ mi ò tẹ́ mi lọ́rùn. Kò dùn mí nínú rárá. Mi ò mọ̀ bóyá kò understand ẹ̀ ni, bóyá kò mọ̀ bó ṣe fẹ́ ṣe ni. Iṣẹ́, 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 iṣẹ́ ni lójoojúmọ́. Èmi ò rí irú tiẹ̀ rí. Téèyàn ò ní ní time fún family ẹ̀. Àti èmi àtọmọ kò ní time fún wa. Kéèyàn tiẹ̀ wò pé òkè o, bóyá weekend kan o fẹ́ gbéyàwó àtọmọ jáde. Irọ́ ọkọ mi kọ́ o. Ó máa máa ṣiṣẹ́ ni. Tó bá tún wá jàjà free tó dalẹ̀ tí mo tiẹ̀ pé pé òkè ó yá, tí mo fọwọ́ kàn pé ká ṣe normal, ká ṣe lọ́kọ láya, ó máa máa kanra ní bí ajá ilé kù. Ẹ kíní kan kìnìún kan, ó ti rẹ̀ ó ti ṣe kíní kan, ìgbà àwọn kòkòrò bá ṣe ọdún wo la fẹ́ ṣe lè dá. Gbogbo nǹkan ló ní time tiẹ̀, gbogbo nǹkan ló lásìkò. Ayé iṣẹ́ ọ̀tọ̀, ayé obìnrin ọ̀tọ̀. Ẹ jọ̀ọ́ torí ọlọ́ṣẹ́ mi ò tó ṣẹ́ lọ́tọ̀ náà, ṣé yóò kàn lè dídé wọn lè dídí ìgbà mi báyìí síṣẹ́ ni? Kò mọ bó ṣe ń satisfy obìnrin rárá àti rárá. Ṣé nǹkan téèyàn sọ pé èèyàn ò jẹ mọ́, ṣé èèyàn máa tún máa fi rán mọ́ ni? Ìgbà tó kọ mi bá ń ṣe mí báyìí, tó bá ń ṣe mí báyìí, ìgbà wo ni ò ní tì mí síta láti ṣe nǹkan?
Why are you complaining? Why? O kò jókòó síbẹ̀ látara sí, o kò ń complain because kò yé mi. This man was not ready. Bí kò kò force ẹ̀ sínú marriage yẹn ni. He wasn't ready. Now listen, ọkùnrin oríṣi méjì la ní. Let me burst your bubble. Àwọn ẹlẹ́kìnní, during courtship, all they care about is gba owó. You want to do shopping, you want money. They don't have time because they are always busy. Ọkùnrin tó bá dẹ̀ ti ń ṣe bẹ́ẹ̀ during courtship, ó yẹ kó ti mọ̀ pé bó ṣe máa ṣe tẹ bá marry nìyẹn. It's all about work, work, work. Àwọn workaholic. Bẹ́ẹ̀ ni, that is the category tí ọkọ ẹ tó fall sí. Now, ọkùnrin ẹlẹ́ẹ̀kejì, these are guys jẹ́ pé tó bá nídìí wọn, kò sígbà tó pè wọ́n tí wọ́n ní jẹ́ ní o. That is the category tí ọkọ tèmi Olúwafẹ́mi tó belong sí. Mo ṣe ń sọ̀rọ̀, tí n bá mú fóònù, tí n bá pe Fẹ́mi pé, "Baby, I need you right now," ó máa máa fò bọ̀ ni. Bẹ́ẹ̀ ni, because kò ń sùn. Tá a bá bẹ̀rẹ̀ gangan tá à ń sọ yìí, tá a bá bẹ̀rẹ̀ eré pa yìí, tí n bá off, ó máa hàn mi, ó máa switch ẹ̀. Tí n bá off, ó máa hàn. Tó bá ká mi, tí n bá tún lọ sílé ẹ̀ tó sọ pé, "Ah, baby, I'm on, I'm menstruating," ó máa ní kí ni, go inside the shower, go and clean up, ó máa ń fọ ni. Bẹ́ẹ̀ ni.
Are you going to shut your mouth? Ṣé wàá gbé gbogbo ẹnu òṣì ẹyẹ sọ̀hún?
Èèyàn débi báyìí, ó sọ pé òun ò wà happy ní marriage òun. All you can say is wọ́n ká ẹ, wọ́n ká ẹ. Tó wọ́n bá switch off, ọkọ ẹ máa switch off. Are you okay? Do you know what you're saying? Because tó bá wà okay, nǹkan tó fẹ́ gbọ́ kọ́ nìyẹn.
Ṣọ́ra fún wọn yé, má fọ̀rọ̀ ẹ lọ́wọ́ o. Ṣọ́ra fún wọn, àwọn ọ̀rẹ́ dàbí mo ti dà. Ṣọ́ra fún wọn torí ẹni bá finú wénú ó jẹ́wọ́. Ẹni àgbẹ̀ bínibí ń dání. Ẹni ọ̀rẹ́ bá sì dà kó má ṣe bínú. Ṣọ́ra fún wọn, má fọ̀rọ̀ ẹ lọ́wọ́ o.
Hello, ọ̀rẹ́ mi.
Babes, what's up?
Báwo ni? Mo wà okay, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọmọ ẹ wà lálàáfíà. Mo ní good news fún ẹ ni.
Eh, what's that?
Ọkọ mi ló dé lánàá. Mo mọ̀ pé mi ò really mọ̀ nípa iṣẹ́ wọn yẹn. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí í sọ ló ń sọ ló ń sọ wípé àwọn ṣe project kan lọ́wọ́, wípé àwọn dẹ̀ nídìí èèyàn tó lè bá wọn, èèyàn tó ṣà ń ṣe decoration, pé so àwọn fẹ́ gbé iṣẹ́ yẹn fún ìkan lára àwọn ọ̀rẹ́ àwọn ọmọ. Ṣé máa ṣe yẹn? Ẹ ṣáà mọ̀ pé iṣẹ́ tí ọkọ ọ̀rẹ́ mi ń ṣe nìyẹn, ìyẹn kò fẹ́ mi. Ẹ jẹ́ kí n tún fi yẹn kí n fi show love sí ọ̀rẹ́ mi náà, kí n lè fi support ẹ̀. Ẹ bá mi gbé contract yẹn fún Uncle Fẹ́mi. Ó ṣàrùn at the end of the day, mo rí convince, ó ti lóun máa gbé contract yẹn fún Uncle Fẹ́mi. Yeah. What are friends for? Ọ̀rẹ́ mi, ìdùnnú tiẹ̀ ni ìdùnnú tèmi náà nà. Àbí? Okay. Ẹ ó mọ nǹkan tó máa ṣe. Bóyá kó bá mi text number Uncle Fẹ́mi so that màá lè fún ọkọ mi, wọ́n á lè mọ̀ bó ṣe máa get in touch pẹ̀lú wọn, wọ́n á lè mọ̀ bó ṣe máa discuss business yẹn láàárín wọn.
Definitely. Má ṣe hand call yẹn sí ni màmá send ẹ sí. I really appreciate. God bless you. Sure, ọ̀rẹ́ mi.
Olúwa ló ṣe, Olúwa ló ṣe.
Màá send ẹ sí tóun náà màá pè gan, màá sọ fún pé mo fún nọ́mbà ẹ̀.
Okay.
All right, love. Take care of you.
All right. Bye.
Ó dùn ó, ó dùn ó, ó dùn ó, ó dùn ó, ìgbéyàwó dùn bọ̀rọ̀ báyé ra wa.
Bọ̀ọ́lá wàá dẹ̀ bá mi gbé fóònù. Ah, ó ṣáà tó ń látẹ̀kùn wá ń pariwo mi, wàá dẹ̀ gbé.
Èmi jẹ́ PA ẹni, ìgbà tá a dé yóò fún mi salary ní bọ̀bọ̀.
Wàá dẹ̀ gbé, ṣé o lè gbé fóònù mi? Wàá dẹ̀ sọ pé mo ń ṣe nǹkan lọ́wọ́.
Lè gbé kọ́ ẹ̀ náà, má bínú, mo sì believe kò máa dé. But a dúpẹ́ pé kò tí ì late, ìwọ náà gbé náà, receive ẹ̀.
Hello? Yeah, this is Fẹ́mi. Oh, Fọlá. Ẹ mo ní mi ní nọ́mbà ẹ lórí small phone mi ni. Ó bí fún yẹn ló wà. Ẹ o ní business fún mi. Nice one, nice one. No problem, no problem. All right, no problem, no problem. All right. Mo appreciate, mo appreciate. No. Yeah, all right. Man.
What's up now, Fẹ́mi? O rí pé inú ẹ dùn yàtọ̀ tó kàn ń rẹ́rìn tó ń ṣe everything. Kí ló ń ṣẹlẹ̀ já mi now?
Ìkan náà ọ̀rẹ́ ìyàwó mi ló pè mí.
Okay.
Ó ní ọkọ òun fẹ́ ṣe interior decoration.
Interior decoration. Ah, guy, that means you are in money now. Business ló wọlé, owó ti tẹ̀lé now. Hmm? Ká gbàdúrà pé kó jẹ́ big one, àbí? Olúwa máa ṣe ìyanu máa ṣe.
Ẹ bò kókó ló ń ṣe mí o. Ó fọ́ ní sinmi bákan.
Kí ló ṣẹlẹ̀?
Instead of going to wá rí òun lọ́fíìsì, ó ní kí n wá rí òun ní option bar.
Okay. Ó ní kó pàdé òun ní option fee, ilé owó nìyẹn. Ẹgbẹ́ wa ló ń dá ọ.
Why option bar? Ṣèbí ọ́fíìsì lọ business eléyìí náà, kí la fẹ́ lọ ṣe ń bà?
Fẹ́mi. Ó dẹ̀ fẹ́ máa, ó fẹ́ kí n máa wò pé o ṣì ń reason bí àwọn tálíkà, àwọn ọmọ kékeré àná. Èèyàn pè é fún business, ó wá ní ó ní kó pàdé òun ní option bar. Bó ló fẹ́ báyọ̀ sọ̀rọ̀ náà tó bá ṣe bá. Ẹ kò ń ṣe gbogbo olówó tó ń rí yẹn ló like office, ẹlòmíì fẹ́ gbowó fún ẹ secret. Kí ló ń ṣe owó là ń sọ̀rọ̀ nípa ẹ̀? Tó bá tẹ̀ pé kó pàdé òun ní police station, mo believe pé kò yẹ kó ṣe nǹkan méjì. Ó yẹ kó gbé soul ẹ, kó gbé body ẹ, kó sá lọ ni. Bọ̀bọ̀ já lọ, kó gba owó jáde.
No, Ọlọ́run ò ní jẹ́ arógun station. Kí la fẹ́ lọ ṣe ń bẹ̀? Ṣé wọ́n ń ṣe business in station?
Bọ̀bọ̀ ibi tí wọ́n bá ti wọ́n bọ́.
Ọlọ́run ò ní jẹ́ àárín ẹ̀ bọ̀, no problem, máa lọ rí lọ́la.
Tó máa lọ.
Máa lọ pàdé ẹ̀ lọ́la.
Tó bá jọ̀wọ́ business máa ká fi ṣeré náà.
Um,
Fẹ́mi, what's up?
Fọlá.
How you doing?
What's up, man? I'm fine. And you?
Ah, má bínú wípé mo keep ẹ waiting. Traffic ọ̀nà ẹ̀ pọ̀ gan.
Gbogbo wa la mọ̀ bí Nàìjíríà ṣe rí. Traffic náà ni. But why? Ọkọ̀ ẹ̀ ń kọ́? Ṣé ó park sísàlẹ̀ ni?
Actually, èmi nìkan ni mo dá wá bíbá yìí. Ọkọ mi ò tẹ̀lé mi wá because business tí mo fẹ́ bá discuss yìí, àárín èmi àti ẹnìkan ló wà.
Wow. Two business.
Calm down now, take it easy. Ká kàn máa sọ business lọ báyẹn láìsí fàájì ń bẹ̀. Ṣé ká máa mú nǹkan pẹ̀lú ẹ̀ nà?
Fọlá, time tàwa yìí, àsìkò iṣẹ́ ni, a dẹ̀ wá fún business ni. Tí bá rí omi báyìí kan fi cool down, mo wà okay.
Well, it's okay. Waiter.
What do you care for?
Okay, please, can I have a bottle of water?
Okay. A lè máa sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀.
Fẹ́mi, ṣorí gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, business tí mo fẹ́ bẹ̀rẹ̀ discuss yìí, àárín èmi àti ẹ nìkan ló wà. Yeah, kò sí third party. Thank you.
Thank you. Mo ń gbọ́ ẹ̀, mo wà pẹ̀lú ẹ̀.
Àárín èmi àti ẹnìkan ló wà, kò sí third party. Okay? Alákọ̀ọ́kọ́ náà, jẹ́ kí n kọ́kọ́ sọ àwọn benefit tó wà nídìí ẹ̀ fún ẹ so that èèyàn á lè jẹ́ kó ní interest nínú ẹ̀. Ṣorí tó bá gbà láti ṣe deal yìí pẹ̀lú mi, Every time tèmi àti ẹ bá ti ń meet, màmá fún ẹ ní 500,000.
Wow.
Yeah. Apart from that, tó bá wá ní any other thing tó need, tó kàn feel pé okay, o need nǹkan kan, mo ready láti máa ṣe fún ẹ. Bóyá o kàn feel pé o fẹ́ ṣe shopping, bóyá o need owó, anything, mọ́tò, whatever, anything tó bá ti need, màá máa ṣe fún ẹ lẹ́yìn tó bá ti agree láti ṣe business yìí pẹ̀lú mi.
No problem. But o ò ṣe sọ business náà gan fún mi. Tí bá lè ṣe àbí tí mo bá ní lè ṣe, má lè jẹ́ ọmọ.
Well, Fẹ́mi, mi fẹ́ sọ̀rọ̀ jù because mo believe pé àwa méjì adult ni wa, a dẹ̀ mature. Èmi to me, èmi dẹ̀ believe pé kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run. Okay? Everybody ló ní bó ṣe ń make ara ẹ̀ happy. Everybody ló dẹ̀ ní nǹkan tó ń dùn nínú. Ṣé ti yẹ báyẹn? Well, Fẹ́mi, mo fẹ́ kó máa fẹ́ mi. Yeah, mo like ẹ gidi gan.
Fọlá.
Yeah, mo like ẹ gidi gan ni. Ọlọ́run bá ń gbọ́. Mo fẹ́ kó máa fẹ́ mi.
Fẹ́mi màlúù àwọn àjò ẹ̀.
Yeah, I know. Mo fẹ́ kó mí sí mi lára. Mo fẹ́ kó dùn mí nínú. Yeah, mo fẹ́ kí mi àti ẹ ká jọ papọ̀, you know? Fẹ́mi, o kì í ṣọmọ kékeré náà. Ó dẹ̀ wò mí kó tún mi wò. Ṣé mi wọ̀n ẹ́ ni? Ní sùúrù, ara ò kì í sáfara.
Fọlá, stop àwọn nǹkan tó ń ṣe yìí.
Fẹ́mi, gbàgbé ẹ̀, kò sí big deal nínú kínní.
Fọlá, sorry. I can't do it. See you later. Fọlá, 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 calm down. Ẹ ó yé mi, ó yé mi. But kò possible kan sáré mú ọ́fà bẹ́ẹ̀ fún yàn kí wọ́n gbà. Òpònú èèyàn ló máa sáré gbà. Ah, set up lèmi pè. Set up mo pè. Àgbà tí mo ṣe wá, tí mo ṣe débẹ̀, mo ṣe rí pé ó natural, pé kò sí nǹkan kan bẹ́ẹ̀. Èmi máa like kó jẹ́ pé bí aláàárín ọ̀sẹ̀ kó máa bí ẹ̀mẹrin, kó má jẹ́ kan lọ́sẹ̀. Máa like ẹ bẹ́ẹ̀. Okay. Then, your wish is my command. Nǹkan tó bá ti sọ náà ni màá ṣe. Tó bá yẹ pé ẹ̀kan àbí ẹ̀ẹ̀mejì náà lọ́sẹ̀, kọ́ máa like kó máa wá léraléra. Ah, mo enjoy ara mi, mo gbádùn ara mi, inú mi dùn. Inú mi dùn. Ọlọ́run, mo gbádùn ara mi. Bó kàn ó kàn jẹ́ pé mo kò tí mi ì tí rí kinní yẹn ni, kò tí mi as in mo tí rí alert.
O ti ṣe. O ti ṣe báwo? Mo ò tí ì rí, wàláì tàláì mo ò tí ì rí. Ok, bí a máa lọ check balance mi. Ok, alright. Ẹ kò sí problem, kò sí problem. Ẹ ìgbà wo wá tún la máa rí abáyé? Ìgbà má jẹ́ kó pẹ́ Fọlá, má jẹ́ kó pẹ́. Ok, alright, o ṣé gan. Ah, aláti ti orí fún mi. Wow! 500,000. 500,000. Kí ni mo ṣe?
Ó dùn ó, ó dùn ó, ó dùn ó, ó dùn ó, ìgbéyàwó dùn, bọ̀rọ̀ báyé ra wa. Ó dùn ó, ó dùn ó, ó dùn ó, ó dùn ó, yeah, yeah. Ó dùn ó, yeah. Ìgbéyàwó, ìgbéyàwó, bọ̀rọ̀ báyé ra wa. Yóò mọ̀ dùn lónìí, yóò mọ̀ dùn lónìí. Ọ̀rọ̀ tá a bá bára sọ ẹ̀, kò yẹ kẹ́ni kejì kó gbọ́. Àlọ́rọ̀ tá a bá bára sọ ẹ̀, ó yẹ kẹ́tì kẹta ó gbọ́. Àwọn ẹlẹ́bùn ló sọ pé three is a crowd o. Ìwé mímọ́ fi yé wa, ó ní two are better than one o, because they have a good reward for their labour. Ọkọ tí ìyàwó, ọ̀rọ̀ yìí báyìí wí o. Ògiri ò bá lanu, aláǹgbá ò lè wọ́ bẹ̀rẹ̀. Ọwọ́ tó bá dilẹ̀ lèṣù yá lò. Tọkọ-tìyàwó ẹ mọ̀ ṣọ́ra.
Don't baby me. Don't even patronize me. Fẹ́mi, what is wrong with you? Mo ń pè ẹ́ látijọ́, o ò gbé call. At least tó bá busy, tí fóònù bá wà lápò ẹ̀ àbí tó bá ń ṣe nǹkan, ó yẹ kó pè mí padà now. You're not calling back. What is wrong with you? You're not saying nothing. Really? Mo ń gbọ́ ló ń sọ yẹn o. O ò fún mi lésì, ò lésì ọ̀rọ̀ àbí? Tẹ bá ti bẹ̀rẹ̀ ṣíṣe ṣìnà, tẹ bá ti bẹ̀rẹ̀ sí ṣọ́ọ̀ṣì, ló máa dípò máa káwọ́ lẹ́wọ̀n o, ló máa wò mí kémi máa pariwo kí n máa sọ̀rọ̀. Kó sọ mí ìdájọ́ ló ń gbó, kó sọ mí di wèrè inú ilé àbí? You better talk.
Nǹkan ẹ̀kan ló kù fún ẹ báyìí. Akọ́bẹ̀ wáyè ní Oṣòdì ni. Ah, ìwọ náà ti qualify fún àwọn ọmọ ọ̀tá ẹ̀. Nítorí mi ìmọ̀gbà tó bẹ̀rẹ̀ àwọn ariwo tó ń pa ẹ̀. Ah, irú obìnrin tí mo pè é kọ́ lélẹ́yìn náà.
Mi ṣe ní pariwo kí n máa pọ́ ọkọ mi. At least tó bá busy, wọ́n pè mí padà pé, "Ah, babe, I'm busy, I'll call you back," or you send a text message. Ó ò ṣe kọ́kọ́ nù ẹ̀, ó ò pè padà. What is wrong with you?
Bọ̀ wọ́n lẹ́yìn tí èèyàn bá rí yóò kí ń bínú sí ni. Wọ́n béèrè lọ́rùn, wọ́n dẹ̀ explain fún ẹ̀kọ́ tó ṣẹlẹ̀. Ó béèrè kò débò kò bẹ̀rẹ̀ sí ní pariwo pariwo pariwo. Báwo ló ṣe bí mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Ṣé mo lè rí kọ́ ẹ̀kún wá gbé mi? Àṣé bí èmi àtọ́lá la lọ sí bá àtà máa ń jókòó sí gbé ká mú ìgò kankan ká dé má bọ́ lé. Ló ní òun fẹ́ lo fóònù kó òun fi sáà fi kọ́ lèèyàn. Bí tó ti ń kọ́ lójú fóònù sí inú pool.
Lójú fóònù sínú pool. Why not just get something else to talk?
Báwo
mo rírọ̀ rírọ̀ mi pa ọ̀la mú fóònù ó jù sínú pool, wọ́n tì í ní àbí wọ́n ló tì í?
Ibi tó tún lè kọ́ ni fóònù ti jábọ́ sọ́wọ́ ẹ̀ sínú pool. Adẹ̀ rush láti mú fóònù báyìí, mú fóònù yẹn báyìí, mú báyìí, omi ti wọnú ẹ̀, gbogbo inú ẹ̀ lómi wà. Mo rí call ẹ̀ bóyá bóyá wọlé, mo rí call ẹ̀, but I can't pick it. Kò ṣe pick. Mo bá ẹ kò ṣe gbé. Ìyẹn nígbà tó ń pè mí tí mo gbé. Ìgbà tó tún yọkọ̀ tún di pé ó ti tàn. Mo rí call ẹ̀ tí bá gbé báyìí, ó tún padà, ìyẹn bọ́ sí court. Ìyẹn nígbà tó dẹ̀ pé òun rò pé bíi mo ń kọ́ ti fóònù. Ìgbà tó fẹ́ yọkọ̀ tún ní kàṣà ní sùúrù ẹ̀kọ́ náà, ó tún bẹ̀rẹ̀ iṣẹ́. Ó kàn gbé ikú nìyẹn.
Olúwafẹ́mi, mo mọ̀ ẹ́ dáadáa. I know you very well. Okay, fóònù jábọ́ sómi, right? Why tó wàá mú fóònù ẹlòmíì Kò dá o nọ́mbà mi kó o fi pè mí o, baby, nǹkan bá bàbá yìí ló ń ṣẹlẹ̀ o, situation tó wà on ground lélẹ́yìí. Why didn't you call me?
Ẹ wà ó mọ̀ mí dáadáa náà, ó mọ̀ pé mi ní nọ́mbà anybody lórí mi, nọ́mbà tèmi kan fúnra mi tí wọ́n bá nìdẹ̀, mo máa fi fóònù mi flash èèyàn ni, mo máa fi rí nọ́mbà tó máa fi fún yàn. Mo ní nọ́mbà ẹ̀kan ló wà lórí mi, ìyẹn ní account number mi, nítorí kò dẹ̀ pọ̀ ní ẹni nọ́mbà tó wà ti pọ̀ ju account number lọ, mi kì í mọ̀. Ṣé màá ní nọ́mbà mi ní pí ẹni? Ṣé o mọ̀ pé mo lè parọ́ fún ẹ náà? You know I can't do that. Ó mọ̀ náà. Ṣé tí wọ́n lè ṣe wá bínú tó tó yìí? Pẹ̀lẹ́, sorry, sorry.
Is that the best way to say sorry?
Sorry.
But seriously, I was upset. Like, I was angry. Yeah, mo dẹ̀ ń pe Fẹ́mi, Fẹ́mi.
Kò mi lè kọ́ kí n máa bẹ̀.
Ṣé Fọlá pè ẹ́?
Ah, ọ̀rẹ́ ó pè mí náà. Ọ̀rẹ́ nice gan o. Àmì ìmọ̀ pé nice tó yẹn. Ìnà ìbọ̀ á ti yanjú kan sára á ti yanjú ẹ̀.
The reason why I've been calling, kí n tiẹ̀ mọ what's up.
No, it's not my fault.
Torí lèmi náà ṣe ń pè ẹ́ lemọ́lemọ́ pé ah, let's go inside so we just talk more.
No problem.
All right, baby.
Baby, baby, easy, easy, easy. Ah, ní sùúrù náà.
Wait. Let's try.
Ẹ wà relax.
Babe, I'm in the mood. Stop.
Stop. Ẹ wà relax. I'm not in the mood. Please. Ah.
Babe, no, why you like this?
Oh.
Just joy.
Ẹ wà, it's okay. Ah, bí jọ ah.
Babe, even if you're not always in the mood, you do it now. If I say mood, you want to me on. Babe, okay, don't worry, don't worry. Let me just
Don't worry. Ah, ah.
Okay, let me just.
Stop, don't do anything. Ah, mo ṣe bóyá lọ, mo lè ṣe nǹkan kan. Why this now?
Olúwafẹ́mi.
Yeah?
Are you for real? Like, I don't get you. Are you seeing someone else? Am I irritating you? Mo di èèyàn tó ń sọ fún pé ó wà in the mood. Who does that? Babe, don't even dare. Don't try me. Just call me and let's do it.
Ẹwà, it's okay. Mo ò lè ṣe anything. Má bínú.
Fẹ́mi. Am I dreaming? Fẹ́mi! No, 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 no. We need to finish what we started. Come here!
Yeah, how is it? Ah, okay.
Yes, ma.
Ìgbà
Dáadáa ni ma. Yes ma. Àwọn àlejò kan ni wọ́n ń béèrè yín ma.
Àwọn àlejò?
Àlejò ẹyọ kan.
Àlejò, but mi ò expect anybody. Ta lẹni náà, kí ló porúkọ ẹ̀?
Ẹ torí ẹ̀ náà ni mo ṣe ní kí n kọ́kọ́ wá sọ fún yín kán tó wọlé. Ẹ kíní ni wọ́n porúkọ wọn. Ẹ Marry me.
Marry me. Ṣó wa òkè ṣá, kí ló ń jẹ́ marry me? Ṣé èèyàn kan wà tó ń jẹ́ marry me?
Fẹ́mi gangan ni wọ́n pe orúkọ ara wọn. Àmọ́ èmi kàn wò pé kí n tó lò ní English, ṣé wọn pé English opposite and word opposite ni wọ́n dá English, lèmi ṣe pé ní marry.
Excuse me, jọ, ṣé o lè describe ẹni yẹn bó ṣe rí?
Ẹ ṣe rí orí wọn kọ̀ọ̀kan, ìyẹn tóbi bí àgbọn ṣòbò. Ẹ wọ́n lára díẹ̀, wọ́n ga jù mí lọ díẹ̀. Apá wọn kọ̀ọ̀kan ìyẹn dàbí ọmọ orogun tí wọ́n fi ń ro ẹ̀bà. Àmọ́ ojú wọn gangan gangan, tẹ́yìn bá rí ojú wọn, á kí ni mo lè fojú wọn, ẹ máa watermelon kí ni ẹ̀yìn àbí pineapple, bẹ́ẹ̀ ni ojú wọn ṣe rí.
Kí wàá lè nǹkan tó porúkọ ẹ̀?
Fẹ́mi ni wọ́n pe orúkọ. Ṣé mo ti ní ẹ wọlé ní kí ni gbogbo eléyìí báyìí nísìn? Ẹsẹ̀ wa mo ní kí wá jíṣẹ́ fún wọn pé kí ni ẹ sáré wọlé. Ṣebí sẹ́yìn náà ni mo jẹ́ lọ́wọ́ kó tó di pé ẹ wọlé. Àwọn ni wọ́n ń béèrè yín mà.
Ẹni tó ń béèrè mi
Ẹ tí bá ṣe owó fò tẹ fún lúwẹ̀, òun ló fún yín ní pàwà láti wọlé.
Ẹ but kí ló wá ṣe mí? It's okay. You can go.
Ọlá àwọn tẹ jẹ́rìí o, kẹ ọlọ́sẹ̀ ń bọ̀ wá bá mi lẹ ẹ lè rí gìgbò bẹ́ẹ̀ sí wa láì jẹ́ pé wọlé tẹ́ sasọ bí ìwé 2D, ìwé àròpọ̀ tí wọ́n lò ní primary school. Ẹ bọ̀ wá bá mi lẹ́nu géètì tẹ́ sórí bí watermelon.
Fẹ́mi, kí ló ń ṣe ń bí báyìí? Kí ni nǹkan tó ń ṣe ń bí báyìí, for crying out loud? Kí ló?
Fọlá, mo ti miss ẹ gan.
O miss mi?
Mi Ṣe ń ṣe mí.
Ṣé o ṣorí tó bá ń sọ àwọn kinní yìí, ó máa ń fẹ́ dà mí lọ́pọlọ rú. O miss mi, torí ẹ̀ ló ṣe lè pè mí. Bóyá kí wọ́n á bá ẹ níbi tó bá wà, àbí ká kọ́kọ́ dúró dìgbà tí mo bá wà available. Ó wá ń bọ̀ nílé ọkọ mi, tọkọ mi bá wà nílé ńkọ́?
Ẹ má bínú pé mo pè é, but mi wò pé tí bá pè é, ó lè wá excuse kan fún mi ni mo ṣe pè é, and mo ti ṣe findings mi dáadáa pé ọkọ ẹ ò sí nílé, kò dẹ̀ lè tí ì dé báyìí.
Ok, kò sí wàhálà, ó yá, wá máa lọ, wá máa lọ jọ, torí Ọlọ́run, ọkọ mi ò ní pẹ́ dé láti iṣẹ́.
Fọlá, mi lè lọ. Ó ní bó ṣe ń ṣe mí tí mo fi ń rush bọ̀ mi báyìí.
Ẹ kí wọ́n nìyẹn túmọ̀ sí?
Ó ní nǹkan tí mo wá ṣe ń bí báyìí.
Ẹ kí ok ẹ kí tó má rárá Fọlá, má sọ tó lọ ẹ èyí ìsù ó yá ní sùúrù, ó yá ní sùúrù, ó yá jẹ́ ká book, jẹ́ ká book appointment, jẹ́ ká book appointment ní sùúrù.
Ṣàdédé lọmọ Wàhálà fìgbẹ́ ṣe lé.
Ok, mo rà jẹ lọ́la.
Ṣàdédé lọmọ ènìyàn lọ rè múlé síbẹ̀.
Mommy.
Bí sùúrùtù bá wá ṣẹlẹ̀ tán, ẹ ó mọ̀ wẹ́ni tẹ́ ó dá lẹ́bi. Ẹ má má bẹ́ṣù yóò. Ṣàdédé ni wàhálà múlé sínú gbó. Lámọ́ ènìyàn láre múlé síbẹ̀.
Daddy, I want to tell you something.
Really? Yeah, come and talk to me. What is it? Hmm? Yeah, talk to me.
Ah, this is. Oh yeah. It's time to go to bed, okay? It's late.
Ó fẹ́ bá mi sọ̀rọ̀.
Ilẹ̀ tí ṣú ti fẹ́ sùn.
Ẹyẹ ẹ̀gà ní kọ́lé tí ń fẹnu túká. Àwa là ó ṣẹlẹ̀ wa bá ti fẹ́.
Kẹjẹ́ kọ́ mọ́ sọ̀rọ̀ ẹ máa pò mọ́ mọ́ lẹ́nu.
Ẹsẹ̀ ní kankan tó kọjá àdánwò.
Ìyá ẹ̀ fẹ́ chocolate lálẹ́ ń sìn bàbá dàn gbókò ní fún un.
Àwa ló yẹ ká mọ̀ sá fún.
Ó ṣe mú àfi gbá.
Ìyàwó sá. Ṣára fàdánwò.
Ó kó fún bàbá yẹn ni. In fact, ó dà every time pé ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló bọ́ yìí ṣe tó báyìí, kí ló obìnrin bìnrin.
Ìyàwó
Ó gbá mi, kò sí nǹkan tó bọ́ yẹn fẹ́ ṣe tó fẹ́ wàrà àti gbàjú.
Baby, tó bá jẹ́ pé èmi náà ni, èmi náà lè ṣe irú ẹ̀. Ẹ̀yin ọkùnrin, ẹ máa wà frustrating nígbà mi. Ìgbà tóbi bá sọ pé òun ò ṣe, èdè máa máa tẹnu mọ́ the same thing every day. Oh, ẹ̀wà ló ń pè mí yìí o.
Ah, kí ló fẹ́?
Ọ̀, ẹjọ́ náà ni, ẹjọ́ ni.
Kí ló dé?
Mo baby, wọ́n má jẹ́ fi call mi disturb ẹ jàre. Ó ti lè rojọ́ jù.
Ọ̀rọ̀ yẹn obìnrin. Dáadáa.
Ẹ Fẹ́mi, kí ni problem ẹ? Ṣó fẹ́ kó bá mi ni? Kí ló dé tó ń pè mí kiri báyìí? Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́?
Fọlá, calm down.
O ti miss ìta. Jọ̀ọ́ lọ, ṣé mi ò ti sọ fún ẹ pé kò yé máa miss mi mọ́ ni? Ṣé o ò gbọ́ràn ni? Kí ló dé tó fẹ́ ya létí lápá báyìí? It's over between you and I.
Fọlá, calm down. Bí nǹkan tó ń ṣe yìí máa yọ ẹlẹ́sẹ̀ lẹ̀.
Ẹ dúró jọ, ṣé o fẹ́ máa threaten mi ni? Fẹ́mi, ṣòro tó o bá stop gbogbo eléyìí tó ń ṣe, honestly, I'll get you arrested. Yeah, máa arrest ẹ.
Fọlá, èmi ló ń fọlọ́pàá tiẹ̀ tì. Fọlá, wo wo wo, mo ò ní láti bẹ́ẹ̀ pariwo. Nǹkan tí mo ní láti sọ fún ẹ ni pé mo ní ìdí ẹ báyìí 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 báyìí. Ṣé o pariwo tó ń pa yẹn kò kàn mí? Ọ̀rọ̀ ọlọ́pàá tó ń pariwo yẹn kò rán mi. Mo ní ìdí ẹ báyìí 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 báyìí. Bọ̀ tí ò bá dá mi lóhùn, ṣé inú ilé ọkọ ẹ tó ń sọ yẹn, inú ilé ọkọ ẹ tó wà yẹn, ibẹ̀ kankan ni mo ti wọ́n á bá ẹ o. Fọlá, mo fún ẹ ní 5 minutes, 5 minutes, kí má rí ẹ bí báyìí, máa kún ẹ lára.
O fẹ́ wá sílé mi kẹ́? Wo kódà kódà, jọ̀ọ́ torí Ọlọ́run, ṣùgbọ́n ọkọ mi wà lé, jọ̀ọ́ torí Ọlọ́run, Fẹ́mi, jọ̀ọ́ torí Ọlọ́run, má kó bá mi, ṣàánú mi. Ọkọ mi wà lé, torí Ọlọ́run, báwo ló ṣe máa wá sí, jọ̀ọ́ torí Ọlọ́run, máa wá sílé mi, mo wá sílé mi, ṣàánú.
Ọkọ tí ìyàwó, ọ̀rọ̀ yìí báyìí wí o. Bógiri ò bá lanu, aláǹgbá ò lè wọ́ bẹ̀rẹ̀. Ọwọ́ tó bá dilẹ̀ lèṣù yá lò. Tọkọ-tìyàwó ẹ mọ̀ ṣọ́ra nínú ilé yìí.
Ṣé o sí o?
Àmì rí ọ̀gá ni.
Ọ̀gá wa ń bí. Àwọn náà ní kẹ́ wá. Ah, ẹ ṣé ẹ̀yin àti wọn ti jọ lápọ̀tmẹ̀ntì tẹ́lẹ̀?
Ìyá alápọ̀ntì àwọn ọmọ pé wọ́n ní kí n wá.
Ṣé ẹ fẹ́ gbé business fún wọn ni àbáwọn náà fẹ́ fún yín ní business? Ẹ wá gbowó àbẹ fẹ́ mówó lọ àbẹ fẹ́ fún wọn lówó?
Ẹ ṣe sùúrù, àwọn ni mo ní appointment pẹ̀lú, mo dẹ̀ ṣe bá wọn sọ̀rọ̀, wọn sọ wọn ní kí n máa bọ̀ nílé nǹkan gate, so torí ẹ̀ mo ṣe wọlé báyìí.
Ẹ jọ, torí Ọlọ́run, iṣẹ́ tèmi lèmi ṣe. Tó bá yẹ pọ̀rọ̀ appointment lẹ bá wá, ẹ ọ́fíìsì ló yẹ kẹ́ ẹ lọ. Ilé ọ̀tọ̀, ọ́fíìsì ọ̀tọ̀. Ah.
Mo ṣe bá wọn sọ̀rọ̀, wọn sọ àwọn ní kí n máa bọ̀ nílé.
Kí ló kọ yín gan?
Sámi lórúkọ mi.
Sami? Ah, ọmọ Kalaba ní yín ni?
Kàlàbà bá wò? Yorùbá ni mí tán bí pẹ̀lú ayọ̀.
Ẹ orí àwọn Yorùbá ò rí báyìí, orí rẹ bí ẹja àrọ̀.
Ẹ fọ́ ní sà.
Ẹ ṣé ọ̀gá gangan lẹ wá fẹ́ rí?
Ọ̀gá mo fẹ́ rí.
Àtẹ bá fẹ́ rọ̀gá, ọ́fíìsì ló yẹ kẹ́ ẹ ti lọ rí wọn.
Ilé lọ ní kí n.
Ẹ ní sùúrù, ẹ wo ní wèrè gan sẹ́rí irú yín. Ẹ jẹ́ n sọ kankan fún yín. Àwa táwa náà wà lẹ́nu géètì, a ní sẹ́ méjì tá a sì ju kí a wà lẹ́nu géètì lọ. Kò sì sí béèyàn ṣe fẹ́ wọ bọ́dà tí ò ní bribe àwọn immigration.
Ok, ọ̀rọ̀ yín ti yé mi. Tí bá ti ń padà bọ̀ ń sì máa sọ̀ tí ẹ jẹ́ kí n.
Ẹ sọ tì mí sẹ́mi bóyọ̀ kí lè bóyọ̀ sọ́ọ̀tì ọtí sọ́ọ̀tì bọ́ ti wà ayé rẹ̀ ò ní dá. Bọ́tà jáde bọ́tà ò ní kúre ó lọ sí lélẹ́ ìsà. Wèrè ni ọ má wà mímọ́ o, má lọ pè wọ́n lẹ́yìn kínní. Àwa mi bá kéèyàn mọ̀ tiẹ̀ wò pé àyẹ̀ iná ẹgbàá àwọn ẹ̀fí mọ́nẹ́jì nǹkan kan o. A tún fi ẹnà sọ̀rọ̀, àwọn ọmọ tó dọ́gbọ́n fẹ́ẹ́ sọ̀rọ̀ ẹ tóun bá ń lọ òwò tóun bá ń bọ̀. Àìmọye irú yín tó jẹ́ pé ẹ wà ibà tẹ́ bá ti gbowó tán báyìí fíw lẹ́lọ ó lọ sí. Èmi ló fẹ́ mọ̀ ṣe campaign fún lẹ́yìn ìdìbò àníní nǹkan kan mọ́.
Wà á sọ lè tó kù lọ́la. Òun wà sí ìsọkùn mi lọ́wọ́. Wọ́n ẹ̀wà a máa sọ létà ṣe. Ọkọ mi wà ń bí báyìí. Kò sí problem, abẹ́ bá sọ̀rọ̀. Okay, all right.
Kí ló ṣẹlẹ̀?
Wà ní kò fẹjọ́ ọ̀rẹ́ wa kan sùn mẹ́ni tí ó fún lówó kó bá òun gẹ́ẹ̀tì ọjà Dubai.
Kí ni ẹ ṣe fún?
Ìyẹn ò gbé kọ́ọ̀lù ẹ̀ mọ́ ni láti bí ọ̀sẹ̀ 2. So òun ló wá ń ṣàwọn òjò fún mi kí n bọ́ òun pè kíní kan kíní kan. Mo dẹ̀ ní pé kó pé màá bá pè later.
Kò serious.
Àwọn ìgbà tí ó máa ń jẹ́ pé èmi nìkan ni máa ń dá wà nílé níbà tẹ́ ẹ̀ ní táìmù fún wa. Ẹjọ́ 24 hours lájọ máa ń rò. Ìyẹn ló sì mọ́ ọ lára tó fi ń wá mi kiri.
Ẹ dé, ẹ ṣáà mọ bó ṣáà mọ wàá ṣáà fọ opportunity máa yọ gbogbo ẹ̀ sí lára ṣáá. Ẹ ṣé mo lè tó ara ètò ẹ̀ sìn wá?
Ah, wọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
So.
Ẹ kọ́ mi.
Èmi ni o. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ dáadáa ni.
Òkèlè báwo?
Ẹ àwọn kan béèrè yín o, madam.
Ọ̀rẹ́ náà.
À ẹ ń tẹ̀ mọ́ dáadáa ni, èmi náà mọ̀ wọ́n dáadáa. Even though wọ́n ti wá ìbà ìjọ tó jẹ́ pé mi àti ẹ̀ fẹ́ jà tẹ fẹ́ ní kí tẹ fẹ́ tó jẹ́ pé nǹkan lè fẹ́ lájà tẹ ní kí n filẹ̀ pé kí n má wọ.
Wọ́n ní kó wọlé náà.
Ah, irọ́, ẹ ní sùúrù, kò sọ fẹ́ni náà pé mi sí ilé. Sọ pé mi ò sí around, pé mi sí ilé, mi sí ilé. Sọ fẹ́ni náà pé mi sí ilé sẹ́ẹ̀.
Ah, ẹ sílé.
Ẹ sọ pé mi sí ilé sẹ́ẹ̀.
Ẹ sá. Ẹ.
Babe, babe, let me explain. Okay, let me explain something to you.
Ẹ wo kétí ẹ má pè wọ, èmi fúnra mi lè dá ló torí olórí burúkú ẹ. Ẹ mọ ìjọ tó gbé gáàsì lọ, tó lọ gbé gáàsì lọ, tó jẹ́ pé ó pẹ́ kó tó gbé gáàsì wá. Bó ṣe wá délé lónìí à ẹ òun fẹ́ rí mọ̀dámù pé òun fẹ́ mọ̀ bóyá wọ́n sì ní gáàsì o, bóyá òun fẹ́ wá tó máa bá wa fill gáàsì, pé òun fẹ́ lọ fill gáàsì. Torí ẹ̀ ni mo ṣe ní wọ́n ní kó wọlé mà.
Lọ́pọ̀ wá.
Lọ́pọ̀.
Má.
Kó wọlé.
Ok ma.
See, o ní láti máa explain fún mi kó tó change tó ń bẹ ṣe. Tó bá fẹ́ kó bóyá service tó render fún ẹ o like ẹ, change ẹ. Fine. Èmi ni mo introduce ẹ pé okay, bọ̀bọ́ yìí máa ra gas lọ́wọ́ ẹ o, ó máa wá deliver fún wa. But bá fẹ́ kó bóyá kò ṣe tó bí wọ́n ṣe fẹ́, change it now. O ní láti máa explain fún I don't need to get involved in all these domestic things any longer. Do you understand? It's okay. Kò ṣe ọmọ ìyá mi náà. So don't feel bad pé bí a ò fẹ́ change ẹ̀ tó bá ṣiṣẹ́ tó bá dọ̀ ìyá mi gan tó bá ti lè deliver nǹkan tó yẹ kó deliver, you go somewhere else.
Ilé wa ò ní tú o. Ó dùn ó, ó dùn ó, ó dùn ó. Ẹ jẹ́ ká
Fẹ́mi, kí ló dé, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni problem ẹ̀? Ṣé dandan ni? Kí ló dé Tó ní mi lára náà. Èmi ni mo sọ fún yín pé Adé gún tẹ́lẹ̀. Mo dẹ̀ ti sọ yín pé Adé ògún mọ́sìn. Ṣé dandan ni? Mo ní mi ò ṣe mọ́, kó ní kálukú máa lọ́ lọ ẹ̀. Jọ, kí ló dé tájínifẹ́ ẹ fẹ́ dọ́kọ gọ́gọ́? I said I'm not interested anymore. Can't you get it? In this dirty game, I am not interested anymore.
Wow, Fọlá, ohun tájọ́ ń ṣe ó ti di dirty thing sínsìn tí òun gbádùn, tèmi náà ń gbádùn, tájọ́ ń gbádùn ara wa. Wá Fọlá, eré ló ń ṣe, ó ń tanra ẹni o. Tó bá ń gbọ́ níbi báyìí ni màá kú sí. Abákú laṣọ ewúrẹ́, omi dẹ̀lẹ́jà mú kú. Èmi àti ẹ àjọ máa kú ni.
Ó ń tàn rẹ̀. Yẹ, ó ń tàn rẹ̀ gidi gan ni. Fẹ́mi, irọ́ ló pa. Sórí gbogbo eléyìí tó ṣe sọ̀kalẹ̀, tó bá jẹ́ pé òfin lálàá ni, á better kó tètè tají sáyé padà because this is reality. Ṣó ti yẹ? Gbogbo eléyìí tá a ti ṣe sẹ́yìn yẹn, èmi rí gẹ́gẹ́ bí àṣìṣe. Mo dẹ̀ ti fi gbogbo ẹ̀ sẹ́yìn bí ìgbà tí eégún fi ṣọ. Mi ò ṣe mọ́. Ah, kí ló ṣe ẹ́ náà? Ah, kí ló ṣẹlẹ̀? Ọkọ̀ tó ti lọ ló ń juwọ́ sí. Àbọ̀ mọ̀ ni. Oníkálukú ló lóní tiẹ̀. Olóní tiẹ̀, mi náà lóní tèmi. Jẹ́ ká jọ padà sórí ọwọ́ wa náà. Ah, ṣé bá kan wá gbádùn ara wa fúngbà ráńpẹ́ ni? Kí ló dé? Ah, nídà ti dètè síbẹ̀ náà. Ah, baby boy, please don't get it twisted. I'm a married woman. I'm happily married, okay? Don't even think about it. Don't even think about it. Don't.
Ẹyẹ Ní kọ́lé tí ń fẹnu túká.
Don't.
Àwa la ó ṣe lé wa bá ti fẹ́. Ẹsẹ̀ ní kankan tó kọjá àdánwò.
Fẹ́mi, ọjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà?
Ọjọ́ non stop ni.
Ó ti mi pé non stop ni. A lè máa continue by now. Ẹ́ a ní láti end kìíní yìí. Ọmọ nǹkan ṣorí lè dá ṣe. Òun ni the last one tá a máa ṣe. Àtúnṣe ṣòro ẹ̀rọ ó ti tó kẹ́ ṣó tún bọ̀.
Last one.
Yeah.
Last one.
Bẹ́ẹ̀ni.
Babe.
Fọlá.
Fẹ́mi.
Ẹwà. Mo mọ̀ wípé mo ti ṣẹ̀ ẹ́. Mo dẹ̀ ti ṣẹ̀ sẹ́lẹ̀dàá ẹ̀. Tí n bá ní kí n máa ṣàlàyé gbogbo bọ́rọ̀ náà ṣe jẹ́, ó kò máa dàbí ìgbà tí mò ń wá àwíjàre. Mo ti jẹ̀bi láyé, mo ti jẹ̀bi lọ́run. But mo kàn fẹ́ bẹ́ẹ̀ ni pé kò jọ nítorí Ọlọ́run ọba, kò dẹ̀ wọ láìfẹ́ àti àjọṣepọ̀ tó ti wà láàárín èmi àti ẹ látàìmọye ọdún. Please forgive me. I'm sorry. Mi ò mọ bó ṣe ṣẹlẹ̀, àṣìṣe ni, jọ̀ọ́ torí Ọlọ́run ọba. I'm sorry. If there is anything, anything, nǹkan kí nǹkan tó wùn tó bá jẹ́, tó bá fẹ́ kí n ṣe fún ní gbogbo àgbáyé, ibikíbi tó bá fẹ́ kí n lọ fún ẹ, I am ready to do everything. Jọ̀ọ́ torí Ọlọ́run, ọ̀rẹ́ mi, for the sake of our friendship, I'm sorry. I'm sorry.
Fọlá, are you done talking? Ọ̀rẹ́ mi, mi ò bínú. Seriously. Yes. Mi ò bínú. Ah, ah.
Are you surprised? Ṣé bọ́ọ̀rẹ́ mi ló ṣe nǹkan? What do you want me to do? Nothing. I want you to do me one thing. Ṣé wàá ṣe? Take me as your wife. Go home now and tell your husband to marry me. That is the only thing tó máa ṣe fún mi tí mi ò ní bínú. Is it too much for you to do? Of course. Fọlá, kò lè pọ̀jù fún ẹ láti ṣe náà. This is what you're going to do. When you get home, just tell your husband, "Ah, ọkọ mi o, olówó orí mi o, mo fẹ́ kí ẹ fẹ́ ọ̀rẹ́ mi." But come to think of it, kémi àti ẹ̀ ká jẹ́ ìyálé àti ìyàwó. Our friendship is going to be stronger. Are you not seeing it from my own angle? You're not seeing it from my own perspective. Imagine kókò di alẹ́, èmi àti ẹ̀ àtọkọ wa lórí bed. It's going to be awesome. Scope tó lò tó fi lọ bọ́kọ mi ẹ̀, wọ́n ní kó lò fọ́kọ ẹ̀. It's not going to be hard. It's not going to be difficult. Fọlá, ó ṣáà ti jẹ́ ọkọ mi. So it is my own turn láti fẹ́ ọkọ ẹ̀. Èmi ọkọ fẹ́ jẹ́, ó máa fẹ́ mi legally. Can you just imagine? It's going to be sweet, wonderful, happy family. You don't get. Ìwọ ló tún máa bomi sí mi lẹ́sẹ̀. It's good. I can't wait to be your wife. Come and be ìyálé. I'm giving you 5 days. Just 5 days. Fola, you know me very well. You know what I am capable of doing. If you try any shit with me, you're legally married to him. Ọ̀rẹ́ mi, don't forget, ayé social media law.
Ẹ máa ṣọ́ra,
If you play any trick, you try any shit with me, Fọlá, má bà ayé ẹ jẹ́.
ó yẹ ká máa fúnra. Ohun tọ́wọ́ wa ò tó, ẹ má já fi gọ̀ǹgọ̀ fà á.
Bẹ́ẹ̀ni, I will destroy you.
Nítorí tó bá ṣẹlẹ̀ tán, ipá wa lè mọ́ lè ká mọ́.
Ṣó tán àbí ó tán? Ṣójú ẹ̀ ti já báyìí? Ó ti fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀. Mo ní kó jẹ́ ká end kínní. Mo ní gbogbo kínní yìí àṣìṣe ni. Jẹ́ ká jẹ́ kó parí síbẹ̀. Kó ní kálukú dẹ̀ move on pẹ̀lú life ẹ̀. Òun rèé sì. Òun rèé, òun ní ẹwà ti ká wa. Ẹwà ti ká wa, òun ló ti ń tírẹ́tì mi kiri. Ẹwà ló ti ń tírẹ́tì mi yìí.
Fọlá, gbé nǹkan tó ń sọ látàárọ̀ tó ń sunkún fún yìí, mi mọ̀ o. Ó dé explain fún mi kó yé mi. Mi mọ̀ nǹkan tó ń sọ.
5 days. 5 days. Ọjọ́ 5 péré lẹ́wà fún mi. Ó lóun kó bọ̀ wá bá mi nílé. Òun fẹ́ wá di ìyàwó nílé mi. Òun fẹ́ wá di ìyàwó ọkọ mi. Ṣèbí mi kọ̀ rọra tọ́ tiẹ̀ wo ni. Òun wọ́n fẹ́ tẹ̀bà tí gangan ló fẹ́ jókòó tí gangan. Ẹwà sọ wípé òun fẹ́ fẹ́ ọkọ mi, òun dẹ̀ máa bímọ fún èmi àtòun, a máa di ìyàwó àti ìyálé, a máa jọ máa bímọ, a jọ máa ṣe, a máa jọ máa mọ̀. Ṣé mo ní choice ni? Mi ní choice ẹ. Ṣé gbogbo nǹkan tí mo ṣe tí lè fi jó, ṣé mo fẹ́ kó tún síta ni? Olùdó tí bà tèmi jẹ́.
Fọlá, Fọlá, calm down. Calm down, Fọlá, Fọlá. Ní sùúrù. Ṣé ẹwà ló sọ gbogbo lè?
Ìjọ̀gbọ̀n kọ́lé sínú igbó, ṣàdédé lọmọ ènìyàn lọ rèé múlé síbẹ̀.
Fẹ́mi. Fẹ́mi.
Wàhálà fìgbẹ́ ṣẹlẹ̀, ṣàdédé lọmọ ènìyàn lọ rèé múlé síbẹ̀.
Kí ló bá ṣe?
Yes, come in.
Ọ̀rẹ́ Alfa.
Hey, bóòlù.
Alfa tó ṣe tán ni.
Ah, ọmọ mo ti ń pè é jáde, mo ti ń lọ rẹ o.
Ah,
Today is Friday. Mi ò fẹ́ pẹ́ ilé àtọ̀ rárá.
Ó máa ya ìkẹ́. Kí ló ń ṣẹlẹ̀?
Ah, ọmọ ya. Wo, mi dey fẹ́ rest lálẹ́ because èmi àti ìyá ẹ̀ ní date lọ́la. So.
Tí n bá gbọ́ nǹkan tó sọ ń sìn, ó ní ìwọ àti ìyá yìí ẹ ní date lọ́la.
Ọ̀ bí mo ṣe wà ẹ́, gbogbo document mi kàn lọ ilé.
Kò máa sẹ́ni tí ó lè change kẹ. Kò máa sẹ́ni tọ́lọ́run tí ẹ lè lo. Á jẹ́ pé Ọlọ́run kúkú lò mí fún ẹnìyàn ọ̀rẹ́ mi. I'm so happy.
Kí ni ìtumọ̀ yẹn? Kí ni ìtumọ̀ yẹn? Ọlọ́run tẹ̀ kí n fọ̀rọ̀ sí lẹ́nu kẹ́kọ̀ọ́ tí advice yẹn lẹ́ẹ̀kan kí wọ́n kọ́ tiẹ̀ rí gbọ́ ẹ sọ sense kí wọ́n rí àtàwọn máa gbógo fúnra yín ni.
Ẹ jẹ́ kí n sọ, jẹ́ kí n bó ṣe yẹ kó rí náà nìyẹn. Ọ̀rẹ́ mi kan tí mò ń fẹ́ fún ẹ nìyí. Èmi tiẹ̀ ní kémi tiẹ̀ wá pé kí n má dágbére fún ẹ pé èmi ti ń lọ ni láì mọ̀ pé ọ̀gọ́ tẹ̀ tún ti ṣe tán ṣáájú mi.
Tó bá pẹ́ jù.
Ẹ dákun, ẹ ṣàánú ayé mi yé.
Ọ̀gbẹ́ni ẹnu gbẹ yẹn, má dáṣẹ lẹ́gbẹ̀ẹ́ mi. Mi ì fẹ́ máa gbórin yẹn níbi tí n bá jókòó sí. Ìyálájé, ẹ fún wọn ní nǹkan tó bá mu.
Àwa ẹnu gbẹ.
Mélòó lẹ fẹ́?
Ẹ fún wọn lọ́wọ́.
Ẹnu gbẹ.
Ẹ pẹ̀lẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú jàre. Sẹ́ni èmi náà ń bọ̀ bíbá yìí jẹ́jẹ́ ni mo wá bíbá yìí tí mo wá sí fàájì tí mo gbọ́ ẹnu gbẹ báyìí torí ẹnu mi gbẹ lèmi náà ṣe sáré wọ bí.
Ẹnu
Kò sí wàhálà, one love náà ni.
Ẹnu yìí
Àjọ wà nínú.
Sẹ́lẹ̀ ẹ má ele ẹ jẹ́ n fi ṣe tíkì, ẹ jẹ́ kán fún mi jẹ̀dí gangan, jẹ̀dí mo wá mu.
Kò sí wàhálà, ẹ kó jẹ̀dí náà wọlé.
Sẹ́ẹ̀rí èmi tẹ̀ ń wò yìí, olórin ni èmi náà, hip hop artist ni mí. Èmi ò kàn ń gbéraga ni yàtọ̀ sí pé mò ń ṣiṣẹ́. Ẹ ṣeun. Ó kàn yàmùtù.
And like this we dey.
Ẹ bí ẹ mo ṣe wá fẹ́ wọ studio nígbà tí mo kọ́kọ́ kọrin, tí n bá fẹ́ feature olórin, mo ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ rí, mo ń wá promoter ni o. Ṣàólà ṣàólà ìjú ṣàgá ṣàólà. Wàká jẹ́jẹ́.
Wàká jẹ́jẹ́. Wàká jẹ́jẹ́.
Ọmọ Kétu.
Wàká jẹ́jẹ́.
Ọmọ Uni.
Wàká jẹ́jẹ́.
Ọmọ Kẹjà. Wàká jẹ́jẹ́, wàká jẹ́jẹ́,
wàká like this.
Wàká like this. Yépa. Wàká like this.
Yépo.
Ọmọ bẹ̀.
Ẹ káàárọ̀. Ẹ máa mú ti bí ẹ̀ bẹ́ẹ̀ ṣe máa
Mo gbé. Ẹ ṣé àwọn alákọ̀wé náà máa mú nǹkan bí ni?
Ẹ wo, kò easy náà, ṣojú lásán ṣe fi báírò yìí zero sí òdo mẹ́ta ni.
Ẹ ní kúre sà, ẹ àmọ́ ó dàbí pé mo mọ fèsì yín o.
Ẹ mọ̀ mí, àmì rí yín rí.
Ẹ̀yin kọ́ ni mánéjà ẹ Glamour Hotel ni?
Ẹ dá yàn mọ̀, ẹ dá yàn mọ̀.
Ẹ sì ní ìmọ̀ yín. Sẹ́rẹ̀ mi tẹ̀ ń wo security ni mi, aṣọ tẹ̀ ń wo ìké sasọ dún o, aṣọ sẹ́ni o. Ẹnu géètì ilé wa ni mo ti kúrò, àmọ́ mo yẹ sí géètì lẹ̀, kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀. Mo lè má lọlé fún ọdún kan, àwọn ọ̀gá ò ní mọ̀ pé mi ì sí lẹ́nu. Èmi àtọ́lọ́run la jọ ń sọ́lé. Tẹ́ bá ti kọ́lé, ẹ lè gbà mí security lẹ́yìn.
Ọ̀rọ̀ ni ò jẹ́ ga.
Ó dà, wàká jẹ́jẹ́.
Wàká jẹ́jẹ́, wàká jẹ́jẹ́.
Èmi ò fẹ́ gbọ́.
Wàká like this. Wàká jẹ́jẹ́, wàká jẹ́jẹ́.
Nítorí ẹ̀ ni mo ṣe máa ń kó lẹ́nu géètì wá síbi máa ń cash form bàjẹ́ bàjẹ́. Àwọn yẹ kán máa sáyà àwọn olórin bí báyìí.
Gbé bọ́ọ̀dì ẹ̀. Abúlábùlà kápárí mari mari ju pa.
Ó jẹ́ gbèsè. Ó dárò. Fẹ́mi, ó ṣe kí ó pa ẹwà. Mo gbé tèmi bá mi. Fẹ́mi, kí ló ṣe lè fún? Kí ló ṣe lè fún torí Ọlọ́run? Kí ló ṣe lè fún? Kí ló ṣe lè fún? Kí ló pa ẹwà fún? Kí ló pa ẹwà fún? Kí ló pa fún? Kí ni mo sọ pé ó ṣe fún mi? Kí ló pa fún torí Ọlọ́run?
Ó ṣe ọkọ fún mi tó ìtì ẹ̀ mo ṣe pa. Kò sí nǹkan tí mo lè ṣe tó.
Mo gbé, mo ti dárò. Ọlọ́run, wàhálà ò lè lé. Fẹ́mi, mi ò rọ ẹni gbogbo owó tó tó yìí. Mi ò rọ ẹni gbogbo owó tó tó yìí torí Ọlọ́run máa sọ mí lẹ́rù.
Fọlá, ṣùgbọ́n èmi àtẹ èkó wọlé alábàákú ẹwà. Mo ò lè lọ sẹ́ni rẹ̀ tí n bá rí ẹnu ayé mi, ayé mi máa bàjẹ́. Tí n bá fẹ́ láyé mi, máa pa ẹ̀, máa pa ẹ̀.
Fẹ́mi, pa ẹwà, pa ìyàwó ẹ̀. Mo kì í mo ní ní kò lè tó yìí, kò lè tó yìí. Ẹwà ọ̀rẹ́ mi, ó ti kú. Ẹwà ti kú. Mi lè fẹ́, mi lè fẹ́, mi lè fẹ́. Kò sọ́kọ́ tá a fẹ́ dá sí, kò sọ́kọ́ tá a fẹ́ gbé gbà. Mo mọ̀ pé ilé ọkọ ni mo wà, Èmi lọ́kọ tèmi, mi lè fọkọ mi sílẹ̀ fún ẹ, mi lè fẹ́, mi lè fẹ́, mi lè fẹ́, mi lè fẹ́.
Ó lè fẹ́ mi tó lọ
Ó ti pẹ́ wá. Ah, Fẹ́mi, ìkà ni ẹ́, ìkà ni ẹ́. Hello, love. I'm fine. Eh? Oh, I get. Eh? Mo wà okay. Géètì ta ilé wa bí? Ó ti dẹ́nu ọ̀nà. Okay. Mo ti gbọ́, mo ti gbọ́. Eh!
Mo ti fẹ́ sí géètì sá.
Ṣé wàá kìsà? Ṣẹlẹ̀ ya? Lọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀ mọ̀ tẹ́wọ̀n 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 o ṣí gẹ̀ẹ́tì. O wá sí small gate sílẹ̀. Sójà pẹ́ṣẹ́.
Ẹ má bínú, inú run mi wọ, mo sáré lọ tọ́lẹ̀tì.
Ilé ló máa pa ẹ́. Ṣé kò sì wọ̀ ṣá? Máa sáàkì dára lásì jọgbọ́. Orí ẹ̀ tó pé ẹ̀ pé.
Ẹ mọ̀ gbà mí lọ́wọ́ ọ̀gá. Báwo ni ṣe ń láì báyìí láì wá fàyàwọ́? Ọlọ́run mo dúpẹ́, ipò tí mo wà yìí mi ò mọ̀ pé mo lè débẹ̀ o. Ọlọ́run mo dúpẹ́. Èmi tí mo ti lọ mú jẹ̀dí, Ọlọ́run mi mọ̀ kọ́kọ́ òde táìmù yìí. Ọlọ́run ní kí n sáré wálé olórí púpọ̀ eléyìí. Mo sì ní má fún mi ní jẹ̀dí tí ó yá yẹn gbẹ, má fún mi jẹ̀dí tí ó yá yẹn gbẹ.
Yeah? Ah.
Ẹ mo lọ toilet, I mean, sorry, mo wà ní kitchen, mo ń dáná.
Proposal tí mo print out yẹn, mi ò tí mo lọ́fíìsì. In fact, mo ti mo tẹ̀ tó àbí sọ pé. Oh, shit. Wá síbẹ̀.
Baby. Ó tún rí.
Tí mo sọ yẹn.
Okay.
Ọkùnrin ní papọ̀ èèyàn pọ̀ náà máa wà ní.
Bógiri ò bá lanu, aláǹgbá ò lè wọ́ bẹ̀rẹ̀. Ọwọ́ tó bá dilẹ̀ lèṣù ń yá lò. Tọkọtìyàwó ẹ mọ̀ ṣọ́ra nínú ilé yín. Èṣù ń dọdẹ ohun ẹni tí ó tàn jẹ yìí. Ẹ mọ̀ ṣọ́ra, ẹ mọ̀ ṣọ́ra, ẹ mọ̀ ṣọ́ra o. Ó dùn ó, ó máa yẹ ká mọ̀ ṣọ́ra.
Officer, ṣe ni inú compound wa ti ń rùn for past one week now. Táàdì mọ̀kàn tó ṣẹlẹ̀. To the extent pé everybody kò sẹ́ni tó lè dúró. Mo ṣáà ní láti wò káàkiri. Mo fà rí pé ibi tí nǹkan ti ń rùn rè é, òun ló jẹ́ kí n pè é.
Ok, ṣe nǹkan tẹ́ ń sọ sí ni pé ó ti tó bí ọ̀sẹ̀ kan.
Ó ti tó bí ọ̀sẹ̀ kan tó pé òun ò já gbádùn. Mo ṣe wá rí pé nǹkan tó ṣẹlẹ̀ tó yẹ mi ní kí sáré pè yín.
Uncle, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ náà, ká tiẹ̀ kọ́kọ́ clear òórùn tó rùn yìí. Màá pe ambulance nsìn, wọ́n wá clear corpse yẹn. But ṣé mọ̀, gẹ́gẹ́ bí witness tó lẹ́yìn lẹ pè wá, ẹ kàn máa ní láti tẹ̀lé wa dé station wa.
Ẹ̀yin ọ́fíìsì ẹ̀ tuntun dé o. Ẹ̀ tuntun dé pẹ̀lú tiyín o. Ẹ ọ̀dẹ̀ sọ fún mi títí pé kí n má pè yín o. Nítorí nǹkan báyìí mo ṣe fẹ́ pè o. Ẹ kí ni mo tún fẹ́ tẹ̀lé yín lọ ṣe?
No, it means no harm. Ó ti yẹ yín sìn ká kan tiẹ̀ just one or two words ká ní pẹ̀lú yín ni.
Ẹ ṣúọ̀. Ṣe ẹ ṣúọ̀ pé issue yóò ní di tissue mọ́ mi lọ́wọ́ àbí tissue yóò ní di issue mọ́ mi lọ́wọ́?
No. Ah, ẹ jọ, àwọn aráalé tó kù ńkọ́?
Bàbá, kò sẹ́ni tó máa rí nǹkan báyìí tó máa dúró bí bó tí wọ́n ti yà. Ó lápẹ́ tó pé ó jẹ́ pọ́pọ́sí mi náà lóní ló jẹ́ kí mi gan dúró. Tó bá yẹ bẹ́ẹ̀ ni mi gan mi ní dúró bọ̀ tí mo fẹ́ fi lé bàbá mi lẹ̀ tí màá ní mò ń sá lọ. Mi ṣàlẹ̀ nílé bàbá sì máa ní fẹ́ lọ gbélé ọ̀rẹ́ àbí fẹ́ lọ ẹ ṣàwọn nǹkan báyìí.
Ok, ẹ má worry, Ẹ jẹ́ kí n pe ambulance yẹn sìn.
Wọ́n jẹ́ kó lù ẹ̀ tó máa lọ ẹ́ ṣe kó ṣe.
This is serious.
Mo ti ṣoore dáràn báyìí nítorí Ọlọ́run àbí kò kí lélẹ̀ ṣe dẹ̀ sọ pé kò ní sí any problem.
Thank you very much, Mr. Austin. Àwọn fact tẹ fún wa tá a ti gbọ́ lẹ́nu yín, so mo sure pé a tún help wa a lot lórí case yìí. But lady tá à ń sọ̀rọ̀ nípa yìí, báwo lẹ ṣe mọ̀ ọ́ sí? Kí ni closeness tó wà láàrin yín? Kí ni nǹkan tẹ tún mọ̀ much nípa ẹ̀?
Officer, mo lè sọ fún yín, mi mọ́jú pé ó jẹ́ tenant daddy mi lọ. Èmi àti ẹ̀dẹ̀ máa ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, máa ń ṣeré. That's just it.
Then nígbà tí ẹ ń bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo rí pé ẹ sọ̀rọ̀ nípa boyfriend ẹ̀ kan. So boyfriend ẹ̀ yẹn, ìjọ́ wo ni ó ti wá sọ́dọ̀ ẹ̀ gbẹ̀yìn, àti pé ṣé ẹ mọ ibi tó ń gbé?
Mo mọ boyfriend ẹ̀ tó tọ̀, mo tó kò máa ń wá sílé mi, mi mọ ibi tó ń gbé tí ń gbé gan, mo ti sọ fún yín.
Ok, so àwọn ọ̀rẹ́ ẹ̀ tí ẹ wá sọ ńkọ́?
Mo mọ àwọn ọ̀rẹ́ méjì kan. Ṣé nínú àwọn ọ̀rẹ́ méjèèjì yẹn, ìkan ti ṣe wedding tó yẹ pé mi gangan lọ wedding ẹ̀. Ṣé wàá rí kejì ìyẹn náà ti travel ti pẹ́. Ó mi lè sọ pé báyìí mo ṣe lè locate wọn.
Then èyí tó ṣe wedding yẹn, ìjọ́ wo ló ti wá sọ́dọ̀ ẹ̀ gbẹ̀yìn? And again, níbo ló ń gbé gangan? Ṣé ẹ mọlé ẹ̀?
Mo ti rí ti pẹ́ o, but mo mọ ibi tó ń gbé because mo lọ wedding ẹ̀.
Ok, ẹ mọlé ẹ̀ tó ń gbé.
Mo mọ ibi tó ń gbé.
Ẹ fọkàn yín balẹ̀, ẹ̀yin ò ní problem. Kí mo sọ fún yín. So a kàn ní láti get àwọn fact yẹn ni. Ṣó ti yé? Thank you very much.
Hello? Yeah, mo ti wà ń bẹ̀ mo dúró. Come here.
Good afternoon, sir.
Ẹ ra ẹ káàsán.
Ẹ káàsán, sir.
Ẹ jọ̀ọ́, má bínú, mi ò rójú ìrí, mo kàn rí pé nọ́mbà yẹn ń pè mí repeatedly ni.
Eégún máa mọ̀ ni èèyàn lè máa mọ̀. Èmi mọ̀ yín dáadáa. Mo ní àwọn information kan fún yín ni.
Okay.
Nípa ìyàwó yín.
Ìyàwó mi? I'm so sorry. Mi ò kí ń really entertain ọ̀rọ̀ látẹnu àwọn aráàta nípa family mi, do you understand? Torí mi ò tẹ̀ tó wá rójú rí, mi ò rí pẹ̀lú family mi rí, so I'm so sorry. Mi rò pé mo wà interested. Ẹ má bínú.
Ẹ̀yin lè máa mọ̀ mi, but mo mọ̀ yín dáadáa. Ṣé ìyàwó yín kọ́ rèé?
Ìjọ̀gbọ̀n kọ́lé sínú igbó, ṣàdédé lọmọ ènìyàn lọ rèé múlé síbẹ̀. Wàhálà fìgbẹ́ ṣẹlẹ̀, ṣàdédé lọmọ ènìyàn lọ rèé múlé síbẹ̀. Bí sùúrùtù bá wá ṣẹlẹ̀ tán.
Fọlá, ìjọ́ ló fẹ́ ṣe ògbélé ìdá? Ẹni tó ti kú ti kú náà. Mo pe fóònù ẹ, ò gbé. Kí ló dé? Àbí tẹ́ńtì náà, ẹni tó ti kú òun ti bá tiẹ̀ lọ. Wọ́n dé ká ní máa ṣe láìfù wa lọ, ká padà sí báyẹn ń ṣe kí gbogbo ẹ máa lọ bóyá ń lọ. Nǹkan tí mo respect nìyẹn náà, mo ní òkú mo tún máa bá ẹ̀ nǹkan báyìí. Èmi bílí pé ó jẹ́ kó ti kó wálé. Àbí nígbà tí ó jẹ́ pé ọkọ ẹyọ kan tí òjò kó wálé tó ń disturb wa, òun ló ti kú yìí. Nínú òkú yẹ kó ti kó wálé náà. Fọlá, àwọ̀ mo bá sọ̀rọ̀.
Bó tún ìkó èèyàn tó ń disturb wa ni. Nígbà tí ìyàwó mi ń disturb wa, mo pàdánù. Pọ́tọ́kọ náà dẹ̀ ń disturb wa, mo dẹ̀ pa òun náà. Ta ló tún kù? Ó sọ fún ẹ pé kù ọ̀la lábàákú ẹ̀wẹ̀ mi àtẹ. Yá. Mo náà kọ ẹ lókùn tó ń disturb wa, mo dẹ̀ ti yanjú ẹ̀, mo ti pa.
Fẹ́mi.
Yá.
Ìwọ ló pa ọkọ mi.
Ṣe story mọ́ náà mi mo pa.
Ìwọ ló pa Bísóyè. Fẹ́mi, ìwọ ló pa ọkọ mi.
Hey! Your hands up!
Gbogbo nǹkan tẹ̀ ń sọ́ńtà láti ń gbọ́ látàárọ̀. So wicked tó yìí. Hardened criminal ni ẹ o. Kí ni reason tó ṣe pa àwọn ẹni ẹlẹ́ni? And you, wọ́n pa ọ̀rẹ́ ẹ, close friend ẹ. Ó dẹ̀ mọ́, ò lè sọ fáwọn ọlọ́pàá. Ẹni bíjọ́ lẹ́yìn méjèèjì. Anyways, má try láti sọ. Ah! O gbọ́ nǹkan tí mo sọ fún ẹ. Tó bá sọ, ah! Anything tó bá sọ ń sìn, a máa lo against any court of law. Is that clear? Oya move.
Oya move. Two of you, move.
Wọ́n àfi kó parí.
Ìjọ̀gbọ̀n kọ́lé sínú igbó. Ṣàdédé lọmọ ènìyàn lọ rí múlé síbẹ̀. Wàhálà fìgbẹ́ ṣẹlẹ̀. Ṣàdédé lọmọ ènìyàn lọ rèé múlé síbẹ̀. Bí sùúrùtù bá wá ṣẹlẹ̀ tán, ẹ ó mọ̀ wẹ́ni tẹ́ ó dá lẹ́bi. Ẹ má má bẹ́ṣù yóò. Ṣàdédé ni wàhálà múlé sínú gbó. Lámọ́ ènìyàn láre múlé síbẹ̀. Ẹ mọ̀ ṣọ́ra, ó yẹ ká mọ̀ fúnra. Ohun tọ́wọ́ wa ò tó, ẹ má mọ̀ já fi gàngàn pa. Nítorí tó bá ṣẹlẹ̀ tán, ipá wa lè mọ́ lè kà mọ́. Ẹ ṣọ́ra fàdán o, ẹ ṣọ́ra fún, ẹ ṣọ́ra fàdán o, kó má bàa borí wa. Ẹ ṣọ́ra fàdán o, ẹ ṣọ́ra fún, ẹ ṣọ́ra